Ìyá mi ò gbọ́dọ̀ jẹ àjẹ́ ìjọ èèwọ̀ láti èní lọ. Ẹ̀jẹ̀ ìwà gbówórìn ó di èèwọ̀. Ìwọ ọ̀rọ̀ sí ajẹ́ yìí, ó yá, padà sórí ibùsùn rẹ.
Níbú! Níbú!
Àjàdí. Torí Àjàdí tó ń wò yìí, ọkọ àfẹ́sọ́nà mi ni, adé orí mi ni. Tó bá ń wáya, ó ṣe pọ̀ sókè lọ rajà. Ẹgbẹ́ ẹyẹlẹyẹ wọ́tọ̀, èmi kì í ṣe ẹgbẹ́ rẹ̀.
Ẹgbẹ́ ẹyẹlẹyẹ wọ́tọ̀ èmi.
Ẹ rájàdí.
Ìfojú kan ọ̀dọ́ ọ̀rẹ́ rẹ̀ kẹ́ ọmọ bàbá alágbẹ̀dẹ náà wọn mọ tán tí ń bọ̀ báyìí nísìn, òun náà lóun ò rí.
Akírọ̀gbà! Akírọ̀gbà bí kí náà ti ń pè ọ̀nà ìkànnì ẹ o, ó sì wọ́ sùsùsù, ó dẹ̀ da ìkorò sínú ìdùnnú mi. Akírọ̀gbà, ẹni tí mo nífẹ̀ẹ́, ó sì pa á.
Ó ti ṣẹlẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ irú ilé yìí ó ṣẹ̀ṣẹ̀.
Ọmọba, ọmọba, ọmọba.
Ẹ̀bẹ̀ ìyàwó ló wà ń bẹ̀ mí, ọmọ rẹ pa mí lọ́mọ, ọ̀wà ń bẹ̀ mí. Ṣé ọdẹ kan mọ̀ pọ́dẹ̀jáyé ni?
Kíre.
Ìtàdédé mo ráwọn méjì tán gbòkú rẹ̀ dé, wọn mọ tán fi ṣe.
Sẹ́yìn lẹ pa ni ń bọ́lá tìrí.
Ayọ̀ ọ̀nà láti rókù rẹ̀ bàbá. Bàbá ṣerúkọ akínta ni bàbá.
Lẹ́gbọ́kù ojú kan ẹ̀pà ojú kan èrè wá. Yéé! Ah!
Ó ti ṣẹlẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ irú kí lèyí ó ṣẹ̀ṣẹ̀ ìmọ̀lẹ́ ó ṣẹ̀ṣẹ̀ ó ti ṣẹlẹ̀ ó ṣẹ̀ṣẹ̀.
Ọ̀rẹ́ wa ń bínú, jọ wá gbọ́ mi ná. Fìnà yẹn jó ra iná, wá mọ́ gbogbo náà. Ọ̀rẹ́ wa ń bínú, jọ wá gbọ́ mi ná. Fìnà yẹn jó ra iná, then wá mọ́ gbogbo náà. Mare kado sali eti yaki ayé, mena ayé, ziyaki ayé la wà yìí sẹ́, àbílẹ̀ ayé kọ́ wo ayé, sẹ́ríà ayé, àbílẹ̀ ayé kọ́ wo Maria Kuza, mena kuraze o, àṣebẹ̀rù làbọ̀ mọ́ o, làbọ̀ mọ́, kí ló dé tá fi ń gbàgbé, tá fi ń gbàgbé pé ẹ̀jẹ̀ ló ń ṣàn lára everybody o. Maria di Santore o, Maria, ọkọ̀ òkúta, ìrìn
Ọ̀rẹ́ wa ń bínú.
Tẹ́tí sílẹ̀ gbọ́ mi o.
Jọ wá gbọ́ mi ná.
Ah, mummy. Hello, ma.
La etí ẹ̀ sílẹ̀ kó gbọ́ mi. Ìyàwó ọ̀sìngín, èmi mọ̀ pé ohun tí wọ́n wáyé ẹ̀ wá ṣe nìyẹn. Jọ ń torí Ọlọ́run, tètè kú òun ilé ọmọ mi, kò jẹ́ kádùá mi gbà lórí ọmọ mi, kẹ́ni tó máa bímọ fọmọ mi kó wọlé wá. Ìwọ ò fẹ́ bímọ nìyẹn, èyí tó fẹ́ máa ṣe kiri òun ló ń ṣe kiri inú ilé yẹn, ìyẹn ò ṣe nǹkan kan, àmọ́ wàá jáde kú òun ilé ọmọ tèmi. Kò jẹ́ kẹ́lòmíì wọlé wá kó wá bímọ fọmọ mi, torí bíbí ni mo bí ọmọ mi o, ọmọ mi dẹ̀ gbọ́dọ̀ ní ọmọ láyé. Kí ló dé náà? Ibi tó bá di ọmọ mi sí lọ túlẹ̀ o. Mo ń pariwo fún ẹ tó o, ibi tó bá di ọmọ tèmi mọ́ lọ túlẹ̀. Mi ì fẹ́ gbọ́ nǹkan kan, mi ì fẹ́ gbọ́ nǹkan kan. Ibi tó di ọmọ mi mọ́ ni mo mọ̀. Ṣáà lọ bẹ̀ mí tú sílẹ̀. Tó o bá ṣe kó kó ẹrù ẹ kúrò nínú ilé yẹn, tí n bá wá bá ẹ, ha, tí n bá wá bá ẹ, wàá mọ̀ pé wèrè abiyamọ ni mi.
Ọmọ Zinga, Lady Kasutea o, ama ama yeah. Mega Turesa, Mega Turesa. Ọmọ o, ọmọ nídẹ̀, ọmọ o, ọmọ níyì, ọmọ o, ọmọ nídẹ̀, ọmọ o.
It's okay, baby. Ọ̀rọ̀ mummy ò ṣe nǹkan tó máa fi máa ronú, tó máa fi máa sunkún. Kí ló ń sunkún fún?
Dayọ̀, kí n má sunkún. Ṣé bọ́lá lọ sọ pé ó ń ṣọmọ? Ẹ ṣé mi ni mo fẹ́ ṣọmọ ni?
It's okay.
Ó ní question kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Ṣé mummy ti fi obìnrin kan lọ̀ ẹ́ pé kó fẹ́? Àbí bóyá ó ti fún ẹ lóbìnrin kan pé kó fẹ́ ni?
Báwo ni mummy ṣe máa fi obìnrin lọ̀ mí? Táwọn gan mọ bí mo ṣe nífẹ̀ẹ́ tó. Ìwọ fúnra rẹ mọ̀ pé mo lè compare pẹ̀lú anybody. So táwa ló wá fẹ́ fún mi tí mo fẹ́ gbà? Ọlọ́run ló ń ṣọmọ, tó bá tàkókò Ọlọ́run máa ṣe.
Látijọ́ yìí, attitude lásán ni mummy máa ń fún mi. Àmọ́ tèmi yìí pọ̀.
Àdúrà ló lè ṣe. Tá bá nígbàgbọ́, tá bá ṣì ń gbàdúrà, Ọlọ́run máa ṣe, wọ́n á dá wa lóhùn. Má ro anything, please, jọ̀ọ́.
Ọmọ nídẹ̀, ọmọ o, ọmọ níyì, ọmọ o, ọmọ nídẹ̀.
Màámi, mi ò like ìwà tẹ́ ń wú yìí o. Mo lágbàáyé sọ̀rọ̀ sí àwọn olórí ọ̀rọ̀ ọmọ bíbí yìí o. Ọlọ́run ló ń ṣe ọmọ, tó bá tàsìkò Ọlọ́run máa ṣe.
Èmi ò lọ́lọ́run kọ́ ló ń ṣọmọ, èmi ò doubt ẹ̀, ṣùgbọ́n èèyàn á ṣe nǹkan tó máa ṣe lásìkò. Òun ló mọ ibi tó gbé rẹ̀ gbà tó fi pẹ́ tó tó yìí. Ó ti pẹ́ jù. Ah, mo ṣe ìyàwó fún ni, bó ṣe fẹ́yàn ní ṣùlọ́kà ni mo fẹ́ ní ṣùlọ́kà. Ó ṣe máa takú sínú ilé láì lóyún débi tó fẹ́ gbọ́mọ lọ́wọ́. Á jáde nínú ilé yẹn ni, kó jẹ́ kẹ́ni tó máa bímọ fọ́mọ mi kó wọlé ni. Ah, èmi bí wọ ni, ó di dandan kí wọ́n náà bímọ. Tẹ́mi bá ṣe bóun ṣe ṣe yìí ni, ṣé mi àríwọ̀ bí ni? Jọ ńgbà tí wò bá bímọ ẹyọ kan ṣoṣo ọ̀gá kó dẹ̀ bí ń tẹ́ máa bí kẹ́mi náà lè rẹ̀ ọmọ daṣọ bò mí lọ́jọ́ ogbó. Ẹ wá ń sọ pé ẹ kinní kan ṣe kinní kan. Wo, mo fún lóṣù 2 kó kú ònú ilé yẹn ní tèmi nìyẹn.
Màámi, ayé ti wà civilized ju kọ́tẹ́ ìṣe yìí lọ. Ẹ lẹ́ fún mi lóṣù 2. Ṣé fún mi ìyàwó wá fún mi ni? Kò sí ìyàwó tẹ́lẹ̀ mú wá fún mi tí máa ṣe ẹ̀ pẹ̀lú ìyàwó mi. Tó bá tásìkò tọ́lọ́run bá fẹ́ ṣe, Ọlọ́run máa ṣe. Èmi gan fúnra mi mò ń gbìyànjú. Mò ń gbìyànjú, kò sí nǹkan tẹ́ mú wá fún wa là ń lò. Nǹkan tẹ́ mú wá fún wa là ń lò. Ìyá àti ẹ̀ náà mú nǹkan wá fún òun náà. Àbẹ́yìn ti gbàgbé pé ìyàwó lórúkà ni wá ni.
Ok, ohun tó ń ṣe ẹ́ nìyẹn, ẹ má worry. Tó bá jẹ́ òrùka yẹn ni, fúnra mi báyìí ni máa wá sínú ilé yín, máa yọ òrùka yẹn lọ́wọ́ ẹ̀, máa jù sínú.
Mo dẹ̀ ní wálé yín mọ́. Mo ní wálé yín mọ́.
Ọmọ yìí fẹ́ try mi. Wàá rí mi wò bí ìran. You will see me.
Mama.
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Aṣọ mi wà ní backyard. Tó bá ti gbé jò bá mi ká, torí bí weather yìí ṣe ń ṣe, ó ń deceive mi. Ó ń ṣe bí pé òjò fẹ́ rọ̀. Mo mi pé mo sá aṣọ mi sí backyard. Aṣọ mi, aṣọ mi. Ẹ jọ̀wọ́ jọ̀ọ́, help mi kó bá mi ká wọlé.
Àwọn ta ló yá aṣọ mọ́ yín lọ́rùn?
Ń bà nù mí sọ pé wọ́n yàṣọ mọ́ mi lọ́rùn. Listen.
Mo sọ pé aṣọ mi mo sá sórí wáyà. Ẹ tó bá ti dry, bá mi ká sínú passage or anywhere. Keep ẹ sọ́dọ̀ ẹ̀ fún àti nbádé màá wá gbà.
Ah, irọ́, èmi kọ́ mo yàṣọ, mímẹ́ tó yàṣọ, mímẹ́ tó yàṣọ.
Máa jó ìyá adi ti ẹlẹ́pàá kànà. Simple thing ni mo sọ fún ẹ, máa tẹ wọ́rẹ̀. Ah, kí ni problem woman all the time? Ojú gàtí kò jó gàtí, ó fèsì méjì tí ro egbá tí ro wọlé yẹn tí ro bóde kókò bá mi káṣọ ló ń lómi ní fún ló ń bèrè. Máa wọ́rì, máa sọ̀ sára mi.
Ẹ tẹ̀ ti da, ó ti da. Kí ní tèmi pẹ̀lú bóyá aṣọ ọmọ lára? Èwo ní tèmi pẹ̀lú gbogbo ẹjọ́ òṣì kiri gbogbo yaṣọ ọmọ lára? Ṣé mi mo yaṣọ ọmọ lára ni? Ẹ ṣé mi mo yaṣọ ọmọ lára ni? Tàbá sọ̀rọ̀ ọmọ sọ pé kiri kan ọmọdé tí ń dùn ìyá wọn. Ẹ káàbọ̀, ẹ kí wá ni. Ọlọ́wọ́ ló bá dé, ó ti ṣéǹjì ẹ̀. Wọ́n padà ṣéǹjì bàbá yìí náà ni. Wọ́n padà ṣéǹjì bàbá yìí ni. Wọ́n ṣéǹjì wọn gidi gan ni.
Sẹ́lí, Sẹ́lí, Sẹ́lí.
Kí ló ṣẹlẹ̀?
Sẹ́wọ̀n pé mo dé inú ilé nìsín, ń bá oúnjẹ mi lórí tébù. Wo kó tó di pé mo fẹ́ ọ, ń bá ṣàdéhùn wípé ilé àwa dùn, ọkọ̀ ní fọṣọ nílé ìtọ̀dọ̀ tíá. Àwọn èsìṣẹ́ bí ọkùnrin Kútọ́nù ni o. Obìnrin máa ń ṣiṣẹ́ Kútọ́nù àti Benin Republic àti Togo. Ọkọ wọn máa ń jókòó nílé ni. Kí ló dé tí mo bá oúnjẹ nínú ilé?
Ẹ fẹ́ lọ tọ́lẹ̀tì. Ẹ mo ti pọn mi sínú tọ́lẹ̀tì náà o. Omi wà ń bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mi lọ bẹ́ẹ̀ ṣe sáré wọlé lẹ́kọ̀ọ́ mi gan ara fún mi pé kí ló lè ṣe bàbá ìtàn tán ṣe báyìí tán wéè fand wọlé lọ mímọ̀ pé ẹ fẹ́ lọ tọ́lẹ̀tì ni omi wà ń bẹ́ẹ̀.
Èmi ṣe báyìí, ń ṣe politics ni àbí máa ń juwọ́ sáwọn èèyàn ẹ dìbò àbí wèrè tí ń gbórí ẹ̀hún wèrè ẹ̀yìn láńlọ́ọ̀dù, bàbá láńlọ́ọ̀dù, bàbá onílé.
Kí ló ṣẹlẹ̀?
Torí tí ẹ mo ṣe ń gbé láńlọ́ọ̀dù, torí kí ó lóòdì pé mo pààyàn sínú ilé yìí. Èmi bá sọ̀rọ̀ pé ebi mú èmi láti ìta wánú ilé, mo wá bọ́ sọ̀rọ̀ wọlé mi ń juwọ́ báyìí wo bí bẹ́ẹ̀ yẹn bá gbá yíbò létí tábà lọ́dún mọ́ olódùn mọ́ ni o ẹ̀ tún gbà mí.
Ẹ wo ṣé níbi tẹ́ bọ́ ọ̀dẹ yẹn tẹ̀ bọ́ sí ṣé níbi ṣe wà yẹn mi ò lè tẹ̀lé yín lọ sí ogun bíra fúlà mi lè lọ́jà ẹ má wulẹ̀ ìfáìtì mi o fẹ́mi tẹ̀lé wọn lọ gbà kánú sílẹ̀.
Èmi ní kọ́kọ́ lọ bùrọ̀ fún. Dúró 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 náà, ṣé ayé tún bá mi ń si ọmọ ntọ́ wà nílẹ̀ lára rẹ tẹ́lẹ̀? Mo wá ní ilé mo ní ìró oúnjẹ, oníṣẹ́ mi fẹ́ lọ tọ́lẹ̀tì, ṣé tí ò jẹun ìmọ̀ lọ tọ́lẹ̀tì kí lọ fẹ́ yà àbí yín ọ̀yà ìfún. Wo bí sórí gbogbo owó tí mo fún ẹbí yín tí mo fi ṣe à ń ṣe lọ́kọ láya tá a sanwó oṣù tí ẹ pín iṣu yín padà pa lọ́wọ́ wọn. Ṣé mi lèmi sọ fún ẹ pé kọ́ká lọ ogun Biafra? Sábà pé mo Biafra lèmi àpèyẹ ń wèrè ló rẹ́rìn kí ni sẹ́ wèrè nítorí báyìí mú àṣùpá tọ́ba mú pẹ̀nẹ́tì mà bẹ́ bọ́ọ̀lù di méjì ni ọ̀fẹ́ ṣòfò ni ó rí ní ṣòfò.
Ẹ kí ló wá dé báyìí nígbà tẹ ṣẹ́ tẹ nígbà tẹ ti wọlé lẹ́ẹ̀kan ebi tí mo rí pé gbogbo ẹ̀ ti yíwọ́ lórí ọ̀rọ̀ yóò lè ká tí wọ́ọ̀kì sí.
Oúnjẹ mi náà kò ní dáfọ́ tọ́ba sálọ wọ́n bí tọ́ba sálọ wọ́n bí tọ́ba sálọ má tẹ̀lé ìmọ̀ o. Olórí burúkú ìgbà tí ẹ̀ ń wé sí iṣu àti gbogbo tí mo fi ṣe wẹ́dì fún ọ ni. Olórí burúkú ẹ máa sọ nǹkan mi yóò máa sọ bíi mo lé mi pa mi oníkàmí lọ tọ́lẹ̀tì èmi pa mi lọ́sẹ̀ kiri ìgbà tí ìwọ̀n ẹnu ń ṣe wẹ̀ta. Olórí ibú wọ́n bí èmi ní pọ̀ fúnra mi. Bọ́ bá yà àwọn fámìlì yìí wọ́n á da gbogbo owó tí mo gbà lórí tẹ́gbà lọ́wọ́ mi lórí ẹ̀. Ibi olójú kan bá ti ṣe patí, ibi tí fúlà ti di fọ́ọ̀hún ẹ̀dá wà bẹ́ẹ̀ bí ọ̀pá wọn. Tóbi ẹ̀sẹ̀ náà rè sẹ́ẹ̀ ti jẹun àwọn bí ìkórè wọn rí ọ̀dà olórí burúkú.
Mo ti prescribe àwọn oògùn mi síbẹ̀, so ẹ fún nurse, ó máa lè fún yín.
Ẹ lè understand nǹkan tí doctor kọ. Kò sí anybody tó mọ handwriting doctor. Doctor ẹgbẹ́ wọn ló lè kà àbáwọn pharmacist. So ẹ jẹ́ ká.
Ẹ lágbára Ọlọ́run, ẹ máa fi ikùn yín ẹ fi lóyún nǹkan tí ń jẹ́ tọ́lọ́. Ẹ pẹ̀lẹ́.
Doctor, ṣé dẹ̀ sure pé mo máa lóyún báyìí? Ọjọ́ máa ti ń lọ.
Madam, ẹ jẹ́ ká fi gbogbo nǹkan lẹ̀ sọ́wọ́ Ọlọ́run.
Ẹ sure, ìtẹ́ tí ń fi gbogbo ẹ̀ lọ́lọ́run lọ́wọ́ yìí.
Ìyanu á ṣẹlẹ̀.
Medically, ṣó possible?
Kò sí nǹkan kan tó ràn pẹ̀lú yín. Ẹ̀yẹn ṣáà máa la àwọn oògùn yẹn bí mo ṣe prescribe ẹ̀.
Ti ṣe bó bá ṣe jẹ́, a máa sọ̀rọ̀ lọ.
You're welcome.
Ẹ̀yin níṣẹ́ pọ̀ jù lọ́wọ́ ẹ o. Ṣé irú iṣẹ́ tí mo sọ ti yé yín?
Ẹ má worry, doctor. Èmi tára ń kan, òun ní kẹ́ bẹ̀ kó gbára dúró. Tóun bá ti gbára dúró, kékeré ní tó kù. Òun náà làwọn wà, máa ṣe.
Ọlọ́run á fún wa ṣe.
Owó mi tí mo pọn lélẹ̀, 1,200.
Dúrọ́ọ̀mù mi mélòó ló pọ́n fún?
Dúrọ́ọ̀mù mi méjì mo pọn. Owó mi tànà àti tẹ̀ni tí mo pọn, òun ló fi fún mi ní 1,200.
Kí ló dé táwọn bá yé àwọn tó ń pọn mi fún jẹ báyìí? Ẹ kí ló dé tó ń joyè ẹni ìjírí ẹni ìjíkò báyìí?
Mímí náà.
Dúrọ́ọ̀mù mi méjì lánàá, méjì lónìí, lọ́kùn 1,200 lé ẹ lọ́wọ́.
Ilé ọmọ yìí. Ẹ
Bá mi, ẹ káàbọ̀.
Ẹ ọmọ dáadáa yọ yé yé yọ. Ẹ wò mí, ẹ wò owó tọmọ yẹn mú wá, gbogbo ẹ mo ti gbọ́, ẹ mú wá báyìí ganan so kí n lọ fi ṣe tó máa mú oríire wá.
Owó omi tọmọ lọ pọn dé nsìn, omi àtànà tó ti ń pọn láti àná, kí wọ́n á kówó yẹn fún ẹ kó lọ sí ilé oníyìn.
Dúró, kí ló tó kó o kì í fẹ̀mí bá mi rìn náà? Kí ló dé náà tó kì í fi ẹ̀mí bá mi rìn? Sọ̀rọ̀ owó yìí ní ìsìn tí n bá fi lọ ta Fabregas, straight winning, first winning. Tó bá jẹ́ gbà ₦10 million la máa jẹ, a máa kó kú ònú lé, ìwọ náà ló máa jẹ ilé ìtọ́jú mbẹ jẹ́ tètè lọ́jọ́ tó lọ.
Bàbá Ṣọlá, ọjọ́ wo gan-an láyé ẹ fẹ́ gba àyè padà sí i? A jẹ owó kerosene láti jẹtàlá.
Ení o.
A gba ẹ̀wà láti bí ìjeje bí ìjẹjọ. Ìjọ ẹ̀ náà la gba gàrí. Gàrí ọ̀hún náà ìwọ ló mú tó jù nù ẹ̀. Ìtókù náà ni mo gbọ̀n nínú ike sínú abọ́ tí mo gbé síwájú tí mo mú yo. Kò sí kankan tá a ti san nínú owó gbèsè o. Ọmọ wa jẹjẹ mú 1,200 wa tí mo fẹ́ fi san díẹ̀díẹ̀ nínú tó bá kánú gbèsè. Ẹ dákun, ọdún tẹ ẹ ti ń ta tẹ́tẹ́ orí burúkú ọ̀hún ọ̀hún tẹ́ ń ta káàkiri ilé, èló lẹ jẹ wá nù ilé?
Nàìjíríà gan jẹ gbèsè. À ń yá owó tá a fi ń ṣe títì ni, à ń yá owó tá a fi ń ṣe ìfáínárì ni. Jẹ́ káwa náà yá owó sọgbọ́. Dókítà fẹ́ẹ́ pé dè o, olúrètè àjà rétè pòsà. Ìgbà tó wà ní òkè bomi.
Mọ́mí dájú, kí ló ṣẹlẹ̀? Fúnkẹ́, kí ló ṣẹlẹ̀? Ẹ stop ẹ, kí ló ṣẹlẹ̀?
Báyà yín sọ̀rọ̀. Mi ò jà, kó fún mi ní owó kí n lọ fi ta Fabregas, state winning, gbogbo àná la máa sùn rire ń bẹ̀. Wọ́n wá fún mi ní ayò yẹn, ẹni tó fún mi ní kò fún èèyàn méjì ní ayò rí ní ayé kọ́ máa ta.
Kò ṣe rírà ní market, kò dẹ̀ ṣe é yá lọ́wọ́ ẹni. Ọmọ ni mò ń wí o, ọmọ ni mò ń sọ. Ọmọ ṣe kókó, ọmọ lásẹ̀yìn díẹ̀ ní. Nígbà tá ò sí nílé.
Sister mi, Nífẹ̀ẹ́, báwo ni?
Fine, mo wà òkè, ẹ̀yin kọ́?
Mi ò mọ̀ pé time yìí ló máa wà. O ò pè mí, ò ṣe anything, ó kàn bájú. Báwo ni everybody ńkọ́?
Wọ́n wà, mo ní kí n surprise yín. Kí ló ṣe yín? Ṣé ó ṣe pé ń ronú?
Nífẹ̀ẹ́, ṣé kò tó kí n ronú ni? Ìgbéyàwó tí ò kì í ṣe ìgbéyàwó ọdún 5 tí ò sọmọ ń bẹ̀. Nífẹ̀ẹ́ mi, gbọ́nà, ṣé bí mo ṣe máa máa bá a lọ lélẹ̀?
Ẹ lè bá lọ bẹ́ẹ̀, ẹ̀yin náà máa lóyún, ẹ máa gbé ọmọ tí yín náà jò. Sister mi, ẹ má ronú, ẹ títí yín náà mò ń bá lọ. Ẹ wò, mo lọ wo pásítọ̀ kan ni, wọ́n wá ní pé kò sí nǹkan tó ṣe tì, wọ́n wá ní pé kémi náà lọ torí yín náà ni. Ẹ a wà lẹ́yìn yín, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀, ẹ máa rí ọmọ tí yín náà gbé jọ. So ẹ try ẹ kẹ́ ẹ lò. Sister mi, tẹ́ bá ti fẹ́ wẹ̀, ẹ máa máa da díẹ̀ díẹ̀ sínú omi ìwẹ̀ yín. Tẹ́ bá ti fẹ́ jẹun náà, omi tẹ́ máa mú, ẹ máa da díẹ̀ náà sí, ẹ máa mú. Bó ṣe ní kẹ́ ẹ máa lò nìyẹn o. I'm very sure pé ìyanu náà máa ṣẹlẹ̀.
Ó nífẹ̀ẹ́ mi, kì í ṣe pé mi ò ní gbàgbọ́, àmọ́ àìmọye àfà, àìmọye pásítọ̀, ọ̀pọ̀lọpọ̀ àdáhùn ṣe pàápàá. Mo nígbàgbọ́, máa lò bó ṣe ní lò.
Sister mi, you just have to have faith. Ẹ má worry, ẹ nígbàgbọ́. Ẹ Ọlọ́run máa ṣe ìyanu.
Ọ̀gẹ̀dẹ̀ kò fọmọ rẹ̀ rọ́pò.
Ṣé mo dúpẹ́.
Bálájì ò bá sí nílé.
Sister mi, mo tún wá suggest pé ẹ ṣe gbọ́mọ ọ̀dọ̀.
Kó má jẹ́ pé gbogbo stress tẹ máa ń go through òun ló ń fa gbogbo eléyìí o.
Ah, babe, mo bí àwọn like idea ọmọbìnrin. Kí ló tó wá fún wa bring idea bí ká gba house help?
Èmi náà ò like ẹ tẹ́lẹ̀, but mo change mind.
O change mind. So, báwo ló ṣe wá rò bí a máa ṣe báyìí? Ṣé kí bẹ́ẹ̀ pé mummy ní kọ́ bẹ́ẹ̀ get ọmọ ọ̀dọ̀?
No, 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 má involve mommy. Somehow máa sort ẹ̀.
Báwo ló ṣe fẹ́ sort it out?
Àwọn agencies kan wà tó máa ń báyàn get or má ṣàmọ̀ bí mi máa get, trust me. Ṣé thank you, mo kàn ní gba permission lọ́wọ́ Alright, ṣe ọkọ.
No problem.
Jẹ́ kí mọ̀ tó bá ti délé o.
Ah, sure, máa jẹ́ kó.
Jẹ̀nà rẹ̀ má gbàgbé ọ̀rọ̀ wa o.
Ah, ṣọ́rọ̀ ta ti parí ìwọlé ló ti sọ.
Ọ̀rọ̀ ọmọ ọ̀dọ̀ yẹn ni mò ń sọ ò, jọjọ mo need ẹ̀ so so bad.
Àní máa wọ̀ ọ́, mo aṣọ ẹ̀ week yìí, máa bẹ̀ gẹ̀.
Ok, mo believe ẹ.
Alright,
Alright, kó bá ń ká àwọn ọmọ mi.
Kó take care.
Alright, kó take care rẹ. Yeah, bye. Jẹ́ tán. Tó wà ń bẹ̀ ṣá.
Then why more
Ẹ pẹ̀lẹ́.
Yínká.
Kí ló dé ẹ fẹ́ máa bẹ́ẹ̀ ni?
Ẹ ṣe bọ́ọ̀lù lọ́wọ́ sínú ilé.
Ẹni táwọn wà lọ lélẹ̀.
Yínká, báwo ló ṣe máa ń ṣe báyìí? Kí ló dé? Mo ti ń dúró de látàwọn gan ni mò ń try pé kí n tiẹ̀ máa pè báyìí.
Jẹ́tán, jọ mo bẹ̀ ẹ́, má bínú torí Ọlọ́run. Èmi gbọ̀ngbà tí mo sùn lọ àti pé ìyá mi yìí mo dóde kan tó fà á tí mo fi pẹ́ nìyẹn. Ṣé ò bínú sí mi? Jọ má bínú. Àwọn ni mo sọ fún ẹ nípa iṣẹ́ ẹ pé wọ́n máa ṣiṣẹ́, ìkan tó fà á tí mo fi mú wọn wá nìyẹn.
Ó ga ọ, káwọ́ òde ká sọ kí lára ilé fẹ́ mu. Mọ́mì wa, ẹ̀yin ni wọ́n sọ pé ẹ̀ ń wáṣẹ́ mà.
Ẹ́?
Ẹ̀yin ni wọ́n sọ pé ẹ̀ ń wáṣẹ́.
Ah, ṣé rí kọ́ṣà tá ìbéèrè yẹn, gbẹ̀tà wà ní school, a ti ṣe bọ́sìkà, a ṣe boy scout tó yẹ pé tá a bá wà ní orí assembly bá máa kọ àwa sójà kékeré àwọn gíga àdúrà bàbá rí bá títí lọ dé London.
Ikọ̀ ẹ má kọjú kan sí mi, má kọjú kan sí mi, Ọlọ́run jẹ́ ká lójú.
Ẹ a máa ń kọ́ nígbà táwa ní boy scout.
Nǹkan tí mò ń jẹ́ kó yé yín ni pé ọ̀gá mi ní ìjẹni tó bá wà hard working gidi. Iṣẹ́ ìmọ̀ràn àwọn olówó tí à ń bá iṣẹ́ yìí pé wọ́n máa ń like ẹni tó bá mọṣẹ́ ṣe dáadáa. Mo dẹ̀ jẹ́rìí ọ̀rẹ́ mi, mo tó kò jẹ́ mú èèyàn tí ò bá lè ṣiṣẹ́ wá dáadáa fún mi. Nǹkan tí mò ń béèrè lọ́wọ́ yín nìyẹn.
Òun ni mo sọ fún yín pé ẹ máa lọ sí ọ̀dọ̀ ọ̀gá ẹ̀ lọ ṣiṣẹ́.
Ẹ wo, ṣé ẹ máa wọn tí mo ti bá ṣiṣẹ́ rí, àwọn tó lórúkọ Nàìjíríà, àwọn olówó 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 olówó. Mo ti bá Abíọ́lá, mo ti bá ṣiṣẹ́ rí. Sakalagbade, mo ti bá ṣiṣẹ́ rí. Musiliu, mo ti bá ṣiṣẹ́ rí. Ṣé torí.
Ẹ mọ́mì wa, mọ́mì wa, mọ́mì wa, ṣé gbogbo àwọn tẹ́ ń darúkọ yìí, olóyè, èwo ni Musiliu, èwo ni Aisaka, èwo ni?
Jẹ́tọ́, jọ má bínú. Ṣé gbogbo nǹkan tó sọ pátá láti bẹ̀rẹ̀ lópin ó ti yé mi? Ó lè má yé wọ o, but ó ti yé mi. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, èmi mọ̀ pé wọ́n ní agbára láti ṣiṣẹ́ ẹ̀ ló jẹ́ kí n mọ̀ wá. Gbogbo tó kù fi dá mi.
Igun mọ̀ wí ọ̀bọ, ọ̀bọ rí gún ni gún. Àlùbọ́ ó ti yé mi, àlùbáríkà.
Àwọn gàdí o.
Èmi náà ti rí bẹ́ẹ̀.
Àwọn
Mo rí pé ẹ tíìkì ńlẹ̀ dáadáa, ẹ máa lè ṣiṣẹ́ bẹ́ẹ̀ ṣe tíìkì yẹn. Irú àwọn tọ́gà mi máa ń wà ní.
Ṣé ti rí òpópó mọ́kà mọ́rọ̀rọ̀ ẹ farumẹ́ta bẹ̀ ó kiri.
Mọ́mì wa, mọ́mì wa, ẹ wá mọ̀ nǹkan tó wá ṣẹlẹ̀. Màá fún yín nọ́mbà mi. Tó bá máa fi dìwòye ọ̀la, ẹ̀yin ẹ pè mí.
Mo ti ń jó sẹ́yìn ni. Ṣebí èmi ní nọ́mbà ẹ lọ́wọ́? Wọ́n máa fún wọn nọ́mbà. Èmi máa pè ẹ́. Ó ti gbà pé ibìkan la jọ ń gbé àbí? Èmi máa pè ẹ́ tó bá ti dàárọ̀ la, wọ́n á wá báyìí. So that ẹjọ́ máa lọ rọ́gà ẹ̀. Ọ̀la a máa bá.
Ká máa lọ.
Ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́.
Ẹ jẹ́ ká jọ kọ́ mọ́ lùbọ̀.
Ẹ wo ẹ farumẹ́ta ẹ tọ́wọ́ sọ pé òpópó mọ́kà mọ́rọ̀rọ̀ ẹ farumẹ́ta Mẹ́kà
Ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi, àlùbáríkà.
Ẹ rọra o.
You are welcome, ma.
Ṣé ẹ mọ iṣẹ́ tí ẹ fẹ́ wá ṣe?
Ma?
Ǹjẹ́ ẹ mọ iṣẹ́ tẹ wá ṣe ń bíbá?
Orúkọ mi jẹ́ my name is Ikúpamítì. Tí kò bá ní ẹ̀bọ̀n ògbọ́dọ̀ dúró, tó bá dúró lásán, ó lè ní ẹ̀fà sí kó pẹ́ dànù. Aya aya má dúró má rò sí.
Ẹ farabalẹ̀ jàre, kí ló ṣe yín tara yín ò balẹ̀? Ṣé ẹ mọ iṣẹ́ tẹ wá ṣe níbí báyìí?
Ẹ what's up? What's up, nigga? What's up, nigga?
Gbogbo ẹ̀ dáadáa yìí náà.
Kí ló ṣe yín tẹ̀ ń ṣe bálabàla báyìí?
Ibi ìmúra yín gan-an lèèyàn ti ń fura. Baby, àbí kí ló ní mo wí?
Kò sọ fún mi gbọ́dọ̀ àwọn òyìnbó ló mú mi bọ̀. Tẹ́lẹ̀ kó sọ fún mi pé ọ̀dọ̀ àwọn òyìnbó ló mú mi bọ̀ ni. Èmi àti mo bí ṣe máa packaging ara mi, packaging.
Ọ̀tọ̀lọ̀rọ̀ tó ń sọ, ọ̀tọ̀lọ̀rọ̀ tẹ́ èsì tẹ́ ń fún wọn. Kí ló ń ṣe yín, màmá? Ṣé mo tẹ́ wá ṣe yín báyìí ṣá?
Kò sí problem, má pe ẹni tó mú yín wá. Jẹ́tọ́.
Kò sọ fún mi gbọ́dọ̀ òyìnbó ló mú.
Jẹ́tọ́, wá bá customer ẹ sọ̀rọ̀, mi ò understand you.
Èmi kan ti ṣe practice, mo ti ṣe practice láti sọ pé.
Jẹ́tọ́, ṣó wà okay? Ó wà, ó wà okay.
Dìde jàre, tó ń ṣe bí olórí burúkú.
Ẹni tó mú wá, à ń wíru, ń wíru. Ṣó yẹ pé ṣá?
Ọ̀rọ̀ tí ò lé ní sà, ṣé bó ṣe wà yìí, irú wọn tí wọ́n fẹ́ bá wọn sọ̀rọ̀ action ni. Ṣọ́ọ̀ mi yé yín? Tẹ bá ṣe ráyè, ẹ kò jáde ní ẹ jáde kíkọ́ kíkọ́ bí bá tí wọ́n bá torúkọ Jésù. Ṣọ́ọ̀ mi yé yín?
Ó mọ bẹ́ẹ̀, ó lè gbé wá sọ́dọ̀ tiwa níbẹ̀.
Ṣé òun máa ya wèrè? Mo fẹ́ lo ẹ fún ẹni bọ̀, mo rí pójú ẹ ló gbó, kì í ṣe pé bẹ́ẹ̀ lọ́pọ̀lọ́ ẹ gbọ́n. Ó ṣí ere ni. Wá tó ṣe máa mú wọn wá tó mọ̀ pọ́n ní condition nǹkan tó ń ṣe wọ́n yìí, ó pọ̀ ju nǹkan ta lè handle lọ.
Yeah man, yeah man.
Ẹ ṣe èrè ni, ẹ dákẹ́ jàre. A torí pé kíṣẹ́ má pa wá la fẹ́ fi gbọ́ ọmọ ọ̀dọ̀. Ó wá mú yìí tó máa fún àwọn ará lẹ́yìn lápá tension. So kémi máa jágbe bí ẹni tó ń porúkọ Jésù lójoojúmọ́ kí tó lè rí wọn bá sọ̀rọ̀. Ẹjọ́ máa ṣorí burúkú ni.
Níbo ni department tó ní kó mú mi wọ?
Department olórí burúkú, ẹ ti wà disqualify. Ẹ ti wà disqualify. Ṣọ́ọ̀ mi yé yín? Ẹ wo gbogbo nǹkan tẹ̀ ń sọ látàárọ̀. Wọn ò bí ṣe ẹ bá wọn sọ̀rọ̀.
Olóòní mo fẹ́ ṣàlàyé.
Wọ́n bèrè orúkọ yín, sọ pé Tíṣà Balógun.
Olóòní mo fẹ́ ṣàlàyé fún ẹ wo onídúró mi, ẹ ṣeun o. Agbẹjọ́rò mi, ẹ mà ṣeun tẹ̀dẹ̀ tẹ̀dẹ̀ lẹ́tẹ̀dọ̀ lẹ́dọ̀ mi lò.
Àbólórí burúkú lẹ́yìn àtònídùúró yín ni. Ẹjọ́ máa lọ.
Ẹ má ẹ ṣe ibi Ìbàdàn ni kí ẹ ní kí.
Department wèrè wo? Ẹgbẹ́ pẹ́ padà máa rọ̀ yín o. Ẹ má lọ ìpínlẹ̀.
Máa já.
Ẹ jọ wẹ́n jáde.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ lọ jáde. Àwọn tó ń múra báwọn tó ń travel tó náà lọ.
Ṣe báyìí.
Ẹ lọ jáde. Máa ń yẹ lọ bẹ́ẹ̀ ẹ tún àdìsọ́ báyìí. Ẹ tún àdìsọ́.
Àwọn Chinese ló mú wa bá. Àwọn Chinese náà jẹ lọ́wọ́.
Ẹ̀yin lè tí ìlú Chinese kọ̀ mi ìfẹ́ Chinese. Chinese olórí burúkú o, Chinese àtẹ̀mí. Ṣé oúnjẹ Chinese lójú ẹ̀? Wọ́n jẹ́ àwọn tó ń jẹ Chinese.
Jẹ́ tán. Wá. Jẹ́ máa jẹ́ kí
Ẹ bọ́ ṣe dìbí àwọn tó fẹ́ travel tó gba on the road tó wá dóúnjẹ sẹ́yìn.
Kí tiẹ̀ ní gbogbo orí burúkú tó ṣe ẹ náà?
Ìjọ yẹn tí mo dẹ̀ bá a sọ̀rọ̀ mà, mi ìmọ̀ yìí tó ní wàhálà báyìí ni o. Network yẹn tètè wọlé bọ̀ tèmi yìí mi ìmọ̀ bí tí service yẹn lọ. Ẹ ní bínú ni.
Ṣé òun wá ìwà ni?
Mi ìwà ni.
Ibo ló ti mọ̀ wọ́n rí?
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ ti tèmi, wọ́n jọ ń gbélé kan náà ni, ọ̀rẹ́ ọ̀rẹ́ mi ni.
Òkè, ó ti yé mi, àwọn olórí burúkú ló bá tò.
Aṣiwèrè ni ẹ̀.
Jésù mi.
Tó bá ń ṣaṣiwèrè ni o lè máa wine state. Ó mọ̀ wá, ó ń ṣe wá, ó gbé wèrè wá, ìwọ fúnra rẹ̀ gan-an manage ẹ̀ ni.
Ìwọ́gùn ò sún wọn. À ń manage ẹ, ó tún ẹ fẹ́ pé méjì, ẹ fẹ́ bá ayé ọkọ mi jẹ́ torí ayé tèmi kọ́ lẹ máa bàjẹ́, mi máa fèpè rán yín iṣẹ́ ni. Kórí burúkú kó máa lọ.
Ṣé o train máa dì ní? Lọ mú yàn wá fún wa, ó lọ mú lórí burúkú wá.
Èyí náà ẹ take it easy, kí ló dé? Bóbìnrin yẹn náà ṣe ń ṣe nìyẹn, kí n kanra má làbọ̀ ara.
Kò tó kí da drinks mi sí lára.
Kẹ bínú sí wọn lẹ̀ ń ṣe ìyá kí ló dé? Ẹ take it easy o. Ẹ kanra jù.
Karosa, Wendele Karosa, ọkọ̀ òkúta lélẹ̀, ọkọ̀ òkúta lélẹ̀, Wendele Karosa, Wendele, Wendele Karosa, ọkọ̀ òkúta lélẹ̀, ọkọ̀ òkúta lélẹ̀.
Ẹ ti close. Ṣé ẹ ti close ni àbúrò ni hàn yẹn yẹn?
Ẹ o, ẹ mo rí wọn gangan mi sọ àdírẹ́sì nu, mo fojú méjèèjì báyìí kòrókòrò ni mo fi rí wọn báyìí, mo dẹ̀ débẹ̀. Kí ló ṣẹlẹ̀? Ẹ mo débẹ̀ gbà tí mo débẹ̀, mo dẹ̀ rí wọn, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bá mi sọ̀rọ̀, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lọ́wọ́ mi, mo dẹ̀ wọ́n lóhùn mi wàá mọ̀kàn tó ṣe, wọ́n kàn ṣe báyìí, wọ́n kàn ṣe báyìí, wọ́n yí báyìí, tí wọ́n ti sọ wọ́n máa yí mi báyìí, mẹ́sàn wọ́n máa yí mi báyìí, wọ́n kàn yí mi sókè, wọ́n yí mi sódò, wọ́n dẹ̀ gbà mí sí ọ ní pé kí n máa lọlé. Ha, mi mọ̀ kan tí mo ṣe fún wọn, bí wọ́n tó kí mo dẹ̀ speak intọ́gì ni, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ pé kí n máa lọlé, kí n máa lọlé.
Ìwọ sí bíkílì ní ntọ́ǹgì, ọ sí bíkílì ntọ́ǹgì. Ṣé obìnrin ni wọ́n yìí sá? Àbí fowó jóná? Ìwọ ni Adégétọ̀kì lọ́dún náà ń gbà wọ́n ṣe rẹ́kọ̀dù wọn, ìyàwó lélẹ́yìí àbò ló ṣe yẹn. Orí ẹ̀ ó ti burú. Wọ́n lọ bí sẹ́wọ̀n ọ̀gbọ́, ìwọ sí bíkìlì ntọ́ǹgì. N bò ti pẹ́ báàgì olórí ibú mọ̀ lọ. Ṣé sọ fún ọ pé láì lọ sùkúù, ọ lọ ṣe interview, ọgbà báàgì, o ti kó sí kámbáàsì. Wọ́n wá dá wọn ní wà kẹ́sẹ̀ tí bẹ̀ tàǹkì kan àti bẹ̀ tàǹkì tàǹkì. Tani gbèrè wọ́n ní àgbọ̀ ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀. Ẹ́ tọ́ba jẹ́mi náà ní kọ́mpìnì níbí wọ́n wá pẹ̀lú ẹ̀.
Bí a bá ti múra jù náà tí ń lọ party ń party, tó bá ti ń jẹ tó dé party jẹ́ fún rice, jollof rice, you care for semo ọgbà, ànídòdò àtẹwà ọgbà, àtọ́dé meat ọgbà, tó bá sọ́ra ọba àwọn Rusia ní bá parí party tó ló mọ̀ níjọ́ lọ. Rọ̀sibílì ní tẹ́ǹkì lọ́kọ̀ báàgì olórí burúkú sẹ́yìn fún interview lọ pọ́kẹ́tì ṣe bá bẹ́ẹ̀ lónìí bí sẹ́.
Èmi wọ́n kúrò iṣẹ́ tẹ̀lé mi débẹ̀ ni. Èmi jọ, èmi lọ jọ níbo mo jọ, èmi jọ bí tó gbà tí mo débẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní fọ́ọ̀mù ni, mo fọ́ọ̀mù gidi gan, mo fọ́ọ̀mù gidi gan, mo fọ́ọ̀mù gan.
Wọ́n fọ́ọ̀mù, wọ́n fọ́ọ̀mù ní èmi ń sọ pé wọ́n jó àbí mẹ́rẹ̀ ń jó sóbìnrin ni wọ́n yìí, ó lè wọnú ilé yìí o, ọ máa lọ lé yín, ọ sọ fún àǹtí ẹ pé mo ní kọ́ máa gbọ́dọ̀ wọn gbogbo ohun tí mo náà lé ọ lórí sẹ́ yín padà gbà yín ṣeré o, eré ló pè é lẹ́mi tí mo ti gbé ọkàn lé pé gbogbo bí ọmọ ìṣe lọ yìí, owó oṣù tí ọba máa gbà mọ́tà bàbá Ìjẹ̀bú lórí wípé tá a bá gbowó oṣù tán ní mọ̀ fi ní mọ̀ ní ìsàn fún wọn èbó ṣe lọ yìí òtí lówó nù gbogbo afẹ́sànwó lé àyẹ̀wò oṣù kú ọmọ mo ti gbẹ́mi lé ọwọ́ adé gbẹ̀dẹ́ bẹ́ẹ̀ lọ ń jó òní òjò bísíkò àbí bísíkò lọ́wọ́ fún ilé yìí.
Ẹ kò sí wàhálà, bá sọ pé kí lọ dé sẹ́nu géètì wọ̀ wá, màá dé padà lọ dúró síbẹ̀, màá padà lọ dúró sẹ́nu géètì.
Olórí burúkú aṣẹ́wó nìyẹn, aṣẹ́wó dàpọ̀, olórí burúkú olùsí ayé ọ̀fẹ́ bàjẹ́ ni. Ẹ má ní ẹgbẹ́ ní dábàá bẹ́ẹ̀ nà mí ládùúgbò ìfún mi. Kí ni?
Ẹyẹ gbọ́dọ̀ lọ ṣiṣẹ́, ẹyẹ gbọ́dọ̀ lọ ṣiṣẹ́, ẹ gbọ́dọ̀ lọ ṣiṣẹ́, ẹ gbọ́dọ̀ lọ ṣiṣẹ́. Ó náà mọ̀ ní olè olè ọ̀tọ̀ lè bá lọ jókòó sẹ́nu géètì wọn.
Ọ̀rẹ́ wa ń bí náà. Jọ̀wọ́ gbọ́ mi.
Mummy, ẹ rọra mà. Daddy, àwọn ẹni tí mo sọ fún yín pé wọ́n ní ìdánmọ̀dọ̀, sọ àwọn nìyí. Mo dẹ̀ ti sọ fún wọn pa Ṣọlá, sọ wọ́n dẹ̀ fara wọn ni wọ́n dùn sí. Kọ́tà ṣe wá léde nìyẹn.
Ó ti ṣàlàyé irú ọmọ tọmọ yín jẹ́ fún mi láti ilẹ̀. Mo lè fi ń dá yín lójú wípé ẹ ní regret pé ọmọ yín ń bá mi ṣiṣẹ́.
Ẹ jọ̀ọ́, ṣé a máa lọ, á tètè máa jí wá bá yín láàárọ̀, a máa padà lálẹ́ ni, àbí ẹ fẹ́ mú tira pé kó máa gbé lọ́dọ̀ yín?
No, a máa gbé lọ́dọ̀ wa ni, because tí a bá ní kó máa lọ kó máa bọ̀, stress yẹn á ti pọ̀ jọjọ, yín jìnnà sọ́dọ̀ wa. So the best thing is kó máa gbé pẹ̀lú wa.
Kò dàbí òṣìṣẹ́ ìjọba tó ṣe pé tó bá lọ láàárọ̀ àádé lálẹ́, ọ̀dọ̀ yín ló máa wà. Ìyẹn dà, ojú ò ní tì ẹ ní ṣiṣẹ́, ọkàn yín á balẹ̀. Ẹ kẹ́ni ẹ wo, ẹ jẹ́ á sọ̀rọ̀ gidi jàre. Bí èlò là ń wò báyìí ṣe ẹ fẹ́ sọ kí n tó sọ tọ̀dọ̀ mi ní o.
Ẹ a máa fún ní ₦40,000 because ó ti ròyìn fún wa pé ọmọlúwàbí ni, and ó lè tún sọ fún wa náà lẹ́ẹ̀kan sí again pé ó ń lọ school tẹ́lẹ̀, kò lè lọ school mọ́. A máa rán lọ sí school. Tá bá dẹ̀ rán lọ sí school, à ní lè fún 40 yẹn mọ́, a máa fún ₦20,000. Ẹ̀yin náà mọ̀ pé owó yẹn pọ̀ jù yẹn lọ. So fún ìdí èyí, tá bá ti rán lọ sí school, a máa san ₦20,000.
Ó lọ school tẹ́lẹ̀tẹ́lẹ̀ lóòótọ́, ntọ́kọ́ náà ó ti wà lórí ẹ̀. Ẹ wò mí àti gbé fàjẹlẹ̀ ọ̀nà ẹ̀ ò bá wẹ̀ mọ̀. Ìwé mi wá gan ò pé kọ́mọ ọmọ gọ̀. Ṣé ẹ gbọ́, ẹ̀yin ẹ fìwé lẹ́ẹ̀lẹ̀, ẹ má gé kù rárá rárá. Eléyìí tẹ́ ẹ fẹ́ san 40,000 ó ti dà. Ṣé ẹ gbọ́, ẹ máa san owó fún un. Àwa mọ̀ ọ̀nà tá a máa gbé bọ́. Ó fẹ́ sí ṣọ́ọ̀bù ni. Ṣé ẹ gbọ́, kó máa ta àwọn òfin o. Ẹ kó tẹ̀ pa. Kó ntí kàdà ẹ̀rọ mọ̀ àbí kí ni mo wí? Kí ni? Ṣé ẹ gbọ́?
If that should be the case, a máa fún ní ₦40,000, yín ṣe problem.
Ọ̀dà ìgbé mo tẹ̀ wọ́n ju ìgbẹ́ ẹsẹ̀ pọ̀tù. Bíbí ni mo mọ àwọn èèyàn ta mọ́tò. Ẹ̀lẹ́ ojú ò ní tì ẹ̀ bó wà ní tìbí advance.
Advance àṣà.
Ah ah, Daddy, advance bíi ti báwo? Kò ì bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ tẹ̀ jẹ́ kó bẹ̀rẹ̀ iṣẹ́ náà.
Wo ìyá bàbá mi, ọkùnrin ni ẹ wò mí wò mí ń bí. Ṣé mi ò rí bí ₦5,000 kan ọ̀fun gbẹ bàbá yín? Ọ̀fun gbẹ dádì yín o. Ọ̀fun gbẹ dádì yín o. 5,000.
Ọ̀fun gbẹ bàbá Ṣọlá.
Sọgbọ́ kí n tiẹ̀ mọ̀ bóyá O serious.
Wo Ṣọlá. Wọlé lọ kẹ́rù ẹ̀ kó wá tẹ̀lé àwọn ọ̀gá ẹ̀ máa.
Mummy, ẹ fọkàn yín balẹ̀, má worry.
Hey, sit down. Hey!
Lọ́kẹ̀wé ọlọ́kọ̀ lọ́kẹ̀wé.
Sọlá, sit down. Sọlá, sit down. Sọlá, sit down. Sọlá, sit down.
Ọ̀rẹ́, báwo ni? Báwo ni ọ̀rẹ́ mi? Ah, ó wà òkè. Owó tí bá sọ fún yín pé mo ṣe ń sinmi báyìí ni.
Látìgbà tí mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, mi ì stress ara mi tó báyìí. Ó ti pọ̀ jù. Ah!
Àfi iṣẹ́ yìí ṣá, kọ́lọ̀ má ṣe ẹ́ lórí. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, I can imagine. Ṣáà máa find time láti rest, kó dẹ̀ máa ṣe check up.
Ó ṣé ọ̀rẹ́ mi, ó ṣé, ó ṣé.
Ẹ bóyá kó kúkú jẹ́ káwọn ọmọ ẹ wá lọ holiday pẹ̀lú mi, kó máa bọ̀.
Ah! Àwọn ọmọ wo? Àwọn ọmọ tó ti wà lọ́dọ̀ grandma. Ah! Inú mi dùn bó ṣe wà lọ́dọ̀ grandma yẹn o. Gbẹ̀yìn gan mo ṣẹ̀ráyè rest dáadáa. Ah!
Ọ̀dọ̀ grandma again? Well, bóyá tó bá ti dé láti ọ̀dọ̀ grandma, o lè kó wọn wá sọ́dọ̀ mi náà. Kò sí problem. Alright, kó take care rẹ̀.
Alright, èmi náà pè ẹ́, ṣùgbọ́n go take care.
Sọ ọmọ ṣe kókó, ọmọ lásẹ̀yìn díẹ̀ ní nígbà tá ò sí nílé. Àmọ́ àmọ́ o, ọmọ ní yóò wọlé dé ní o. Àmọ́ àmọ́ o, nínú kó àfẹ́rù bojú nírí àsíá.
Báwo ló ṣe ń ṣe ẹ́ sìn?
Ah, inú yẹn ṣe ràn mí o.
Àwọn oògùn tí mo fún ẹ, ó dẹ̀ lò ó?
Gbogbo ẹ̀ ni mo lò.
If that should be the case, then lọ change aṣọ mi, ká máa lọ sí hospital gbà yẹn.
Mẹ́ríàdì Santore o Maria ọkọ̀ òkúta níbi
Ọ̀rẹ́ wa ń bínà.
TVS scan tá a ṣe, ó fi hàn wípé womb madam ní problem sí àìtètè rọmọbí.
Kí ló ṣẹlẹ̀ sí womb mi? Ìgbà tọ́lọ́ ń dá mi, womb wà ń bẹ̀. Ta ló bá mi lo womb mi tó fi láì tẹ́ jọ? Dókítà, mi ò, ẹ wo, mi ò ṣe ránu kékeré o. Mi ò ṣe yún rí bẹ́ẹ̀ ṣe rí mi yìí o.
Ẹ má ṣe mí gbọ́, womb yín light, kò lè carry ọmọ.
Ah! Ah! Ah!
Kí ni solution?
Yéé! Máì ti bẹ̀rẹ̀ solution, jẹ́ kó bá mi sọ̀rọ̀. Kí ni mo fi womb ṣe, dókítà? Kí ló wá ṣẹlẹ̀ sí womb mi?
Wọ́n right, medically nǹkan tí mo ń sọ ò lè yé yín dáadáa, but options méjì òun lẹ́nu is either kẹ́ adopt ọmọ or kẹ́ look for a surrogacy.
Àwọn option àwọn tí ó lè bímọ lẹ fún mi. Àwọn option tó le tí ó lè ṣe é ṣe lẹ fún mi yìí. Ọmọ ológo lọmọ surrogate.
Kò sí pẹ́ lè bímọ. Case tí yín, womb yín ò lè carry ọmọ. Wá lọ look for a carrier.
Doctor, ṣé mi kúta bá rí surrogate mother, problem wa máa wà solved?
That is no solution. Madam, yẹ kẹ́ máa dúpẹ́ ni. Ẹ̀yin sì lè produce egg, ẹ fertile. Ẹlòmíì ò lè produce egg rárá.
Ọ̀rẹ́ wa ń bínà. Jọ wá gbọ́ mi ná.
Ẹja máa hùwà bí ẹni tó máa kú lọ́la o.
Iná yẹn jó
Káyé máa hùwà bí ẹni tó máa pẹ́ kése. Ah, GB Joshua, man of God, I miss you every December return ni kò hàn miss ẹ. Bí láti bá ṣe ń wọlé ló máa fún wa lówó tá a máa tún fi ra nǹkan sí. Ẹni kálukú ń gbowó ẹ, ẹni tó fi ń ṣe géètì sí síríìtì, wọ́n fi ń ṣe géètì. Àwọn tó jẹ́ pé tó bá tún lẹ́sì tán, wọ́n máa pọ́nwó sórí ẹ̀ ló bá tán. Ọlọ́run á fọ̀run kọ́ ẹ o. May shall rest in peace, perfect peace. Ah, man of God. Oh, GB Joshua, GB Joshua. Àwọn tí yóò bá lówó, ẹ wò kó ẹ bó ṣe gbé sínú gíláàsì ẹ.
Ọ̀la jẹ́ tán, ẹ pè mí.
Ẹ mú pé ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ yìí lọ sọ̀rọ̀, jẹ́ ká máa ṣe dáadáa o. Ṣé o rí ọ̀rọ̀ tó ká mọ́ mi lẹ́nu? Ọ̀rọ̀ GB Joshua ni mò ń sọ, man of God. Ah, èèyàn làwọn yẹn. Irú wa bẹ́ẹ̀ ni kó máa wo ẹ, àmọ́ ìrẹ́ máa wá ń ṣẹ̀mí.
Kí ni mo ṣe sà?
Àdà fún ẹ, àdà fún ẹ. Ṣé o rí àwọn oúnjẹ tó máa ń gbé wá fún mi, tó máa ń gbé wá fún mi, àwọn ẹ̀bà yẹn, jẹ́ kó máa le díẹ̀ díẹ̀. Èmi ò ń ṣolówó, ṣòro mi yẹ. Àwọn ọ̀gá ló lè máa gbóúnjẹ kéékèèké fún táwọn bá ti mutí pẹ̀lú slice búrẹ́dì méjì, ó ti tán. Ọlọ́run má jẹ́ rí kò ṣe dáadáa. Slice mélòó ní slice búrẹ́dì méjì? Nǹkan tí mo fẹ́ sọ fún ẹ ní pé tó bá ti fẹ́ gbóúnjẹ wá fún mi, jẹ́ kó máa tíìkì dáadáa. Nígbà tí n bá ti mu jápátá yó, ṣòro mi yẹ, pẹ̀lú àwọn nǹkan míì tá a tún dárúkọ, àgbẹ̀dọ̀ á ti ṣí. Ṣòro mi yẹ, jẹ́ kó oúnjẹ mi máa pọ̀. Kò jù bẹ́ẹ̀ lọ.
Bọ̀dá jẹ́ tán. Bọ̀dá jẹ́ tán.
Presenter.
Ah, kí ló tẹ ṣe láìkẹ́ fẹ́ kórúkọ yín máa ròyìn báyìí? Ẹ́ ládùúrò ẹ̀bà tí mo bù fún yín yẹn kò tún yó yín.
Ọmọ tí mo ṣe wà lẹ́nu géètì báyìí, tí n bá ti mu jápátá pẹ̀lú nǹkan tó kù tá a lè fẹnu sárúkọ, alùbáàrí àgbẹ̀bí máa ṣí ni.
Táwọn wá ran yín.
Òun la fi ń wá ṣoṣo yìí sì ní kí wọ́n ṣe àyàtàtẹ́gùn. Ìyẹn gbọ́dọ̀ máa mú nǹkan. Ṣé omi yé? Kí ló ń ṣe ń sìn?
Ah, mò ń ṣẹ̀wà lọ́wọ́ báyìí.
Ẹ̀wà Favourite mi nìyẹn. Beans is my one of my favourites. Ẹ̀wà tó wá ń sè yẹn, tó bá ti wá ń bọ̀, wàá wá bu ẹ̀wà sẹ́gbẹ̀ẹ́ kan, gàrí sẹ́gbẹ̀ẹ́ kan, má bu sórí ẹ o. Ẹ̀hẹ́n, àtomi náà, màá máa fi gàrí jẹ ẹ̀wà, á jẹ́ pé mo fi gàrí mu gàrí.
Ọ̀dà kò sí wàhálà, màá bá yín ṣe bẹ́ẹ̀. Ẹ bá yẹn fẹ́ nìyẹn.
Má lọ bóúnjẹ mi kéré o, mi ìṣolówó o.
Ẹ ó ti yé.
Abẹ̀lú ti ṣí o, abẹ̀lú ti ṣí báyìí, mo ti mú já pátá o.
Ó ti yé mi. Ó ti yé mi. Ẹ ṣàǹjẹ́ gbogbo ẹ̀.
Ọmọ dáadáa, ọmọ dáadáa.
Ó ti sú mi o. Wàhálà tí mọ́mí ìfojú mi rí ó ti pọ̀ jù. Ẹ kí ló dé báyìí? Kí ni mo fẹ́ ṣe? Ó ti sú mi o.
Èmi náà understand, but ìmọ̀ bá ní pé ká tẹ̀lé advice doctor, ká tẹ̀lé kan tí doctor ní ká ṣe.
Ká tẹ̀léyàn fẹ́ tẹ̀lé advice doctor. Ẹ ta ni surrogate mother téèyàn fẹ́ máa wá kiri? Ta ló lè fẹ́ báyọ̀ gbọ́mọ báyìí sí?
Èmi náà ti rò tẹ́lẹ̀, mo ń rò bóyá ká pe Ṣọlá.
Ṣọlá èwo?
Ṣọlá ọmọ ọ̀dọ̀ wa. Sórí Ṣọlá ọmọ ọ̀dọ̀ wa, tá a bá bá bàbá ẹ̀ sọ̀rọ̀, bàbá ẹ̀ like owó gan. Tá a bá fún bàbá lówó, with bàbá ẹ̀, a máa rí Ṣọlá, a máa rí lò.
Ṣùdẹ̀ ṣọ́ọ̀pù máa possible?
Ó máa possible, ó lè máa wà láàrin àwa Ṣọlá àti bàbá ẹ̀.
Karosa, Wendele Karosa, ọkọ̀ òkúta lélẹ̀, ọkọ̀ òkúta lélẹ̀, Wendele.
Kálẹ̀ fẹ́ gbọ́ tèmi ni, èmi máa advice pé kẹ́ máa lo ẹni tẹ́ ẹ mọ̀. But nígbà tẹ́ wá insist pé ẹni tẹ́ ẹ mọ̀ lẹ fẹ́ lò, màá wá advice yín pé kẹ́ ẹ mú out of the country. Ẹ mú jìnnà sáwọn family ẹ tí wọ́n ní rí pé òkè oyún wà nínú ẹni time báyìí, ó tó time báyìí, ẹ̀hún tó yẹ kó bímọ wọn wá rọmọ lọ́wọ́ ẹ̀. Á dẹ̀ ti wà nínú agreement ẹ̀jọ̀ máa ṣe. With that, I believe you guys are fine.
Nice, nice, nice. Àti take it out of the country kò le, àwọn òde ronú lọ síbẹ̀ tẹ́lẹ̀.
It's a good idea.
But báyìí sí, it's like,
Doctor ti sọ gbogbo ẹ̀.
I go travel, a máa gbé lọ.
Ìgbà tí doctor ti ní ká gbé travel, a ní choice. Doctor, one more question, mo fẹ́ wà sure ni o. Ṣebí tí wọ́n bá ti ṣe process yẹn fún mi, ẹ ń fi assure mi pé èmi gangan ni mo ní ọmọ yẹn? Ẹ ń fi assure mi pé tí wọ́n bá ṣe DNA, èmi àti ọkọ mi ni ó máa bá lọ?
Of course, ẹ̀yin lẹ́lẹ́yìn, you can produce.
Okay.
Yes.
Ẹ̀rù bà mí ni, ẹ ṣé.
Ẹ ní láti wà worried.
Ẹ ṣé.
Ẹ ṣé gan sir, ẹ ṣé sir.
So àwọn document yẹn á sign ẹ̀.
Lórí Yorùbá pòwe, wọ́n ní ohun tó bá máa gbé ni ló ń gbáláwo rẹ̀ kọ. Ojú ẹ ti wá tẹ́lẹ̀ fẹ́ mú ọmọ mi sọ́dọ̀. Mo ti mọ̀ pé ẹsẹ̀ tí ẹ tiẹ̀ kọ́kọ́ dá wọlé wọn àmúnádé ilé àdúgbò wa àmúnádé.
Ẹ ṣe jẹ́jẹ́, ẹ ṣe jẹ́jẹ́.
Ní mo mọ̀ pé olórí ni. Lórí ní à ká fún ọ, ká fún ọlọ́mọ kọ́ máa gbọ́dọ̀ rẹ̀ nítorí òtítọ́ ẹsẹ̀ wọ̀ ní wa àní náà rí wọn kà pa wọ́n búrẹ́ bá wọn ní ọkọ lórí ni ojú ní tiẹ̀ ń gbé mi sáyé kiri ní gbogbo ìgbà. Èmi tún rè ojú mo ti ṣe wílé ìwé ọ̀pá ẹ̀yìn kan jẹ̀dí kan lápá mi tí ìbàdàn kún sùkú lágboolé nǹkan kan téèyàn máa rí a máa ń lọ bí ẹ̀ náà ni wọ́n ṣe yà bẹ́ẹ̀ ní sojú òbí ojú lè sọ.
Bàbá, ṣe rí yìí tẹ̀sẹ̀ ń jẹ kékeré ni. Tàbá kúrò ń bí mo ṣe máa gbé lọ sórí àtọ̀. Tẹ bá tún wá ní ẹ tún fẹ́ jayé orí omi, màá tún gbé cross. Ọ̀dọ̀ FM, ẹ jayé ọtí tútù.
Ọlọ́tí tútù. Wọ́n jẹ́ tó àwọn bàbá wọn ní tíátà ṣe kọrin. A kì í jẹ lórí ìmọ̀ yóò ará ọjà ó di ilé o, mo ti yó jẹ́ aṣọ lọ́ra.
Ẹ ti yó.
Mi ò parí. Mo kúrú náà lẹ́nu. Mo ń bọ̀ ọ́ ń san owó oṣù, ó tún wá ń gbé mi sáyé. Mi ò rírú ayé bẹ́ẹ̀ jẹ́ iláyé mi.
Tí mo bá ṣayé yẹn fún yín, ta ni mo tún fẹ́ ṣe fún?
Ò ní bàjẹ́.
Bàbá,
Ayé ẹ̀ máa máa dùn ni.
Àmín.
Ayé pọpọ́ọ̀fù máa ń dán ni ayé àdán. Kálẹ̀kálẹ̀ kò sí.
Bàbá, ẹ pẹ̀lẹ́, mo ní ìdìrànlọ́wọ́ yín ni sà. Iná ń jó mi lábẹ́ aṣọ.
Iná jó lábẹ́ aṣọ.
Mo dẹ̀ mọ̀ dájú pé ẹ̀yin lè bá mi paná ẹ̀.
Iná jó lábẹ́ aṣọ.
Bẹ́ẹ̀ ni sà.
Iná tó máa jó lábẹ́ aṣọ kójú lálọ́ àìbẹ́ ẹ̀ paná ti jẹ́. Ìwọ kan tó ń pa lára mi ò ṣe kékeré. Àkọlé náà fún mi tí mi ò pa pa lọ. Kí n kú kí n gbà kókó pa mi. Kí wọ́n tó pa gbogbo wa pàápàá kí n kú tí mi ò bá bẹ́ẹ̀ pa náà. Bí ó ṣe ní bẹ́ẹ̀ pa náà. Káyé mi rún jégéjégé tí mi ò bá bọ́ pa náà. Ìtọ́ ń pa lára tèmi ojú náà lọ. Kí ló ṣẹlẹ̀ gangan?
Bàbá, ìyàwó mi ò lè dá ọmọ bí.
Yẹn ń gbọ́.
Mo ní ìdí ẹni tó máa bá mi gbé ọmọ fún ìyàwó mi. I mean surrogate.
Ìyàwó ò lè dọ́mọ bí.
Ìyàwó mi ò lè dá ọmọ bí. Ṣé dẹ̀ rí Ṣọlá ni ẹni tó lè ràn wá lọ́wọ́ tó lè bá wa gbé ọmọ yìí. Tí ẹ bá lè jẹ́ kí Ṣọlá bá mi gbé ọmọ yìí, màá fún yín ní iyekíye tí ẹ bá fẹ́. Kò sí iye tí ẹ bá bí mi tí mo ní fún yín, bàbá.
Iyekíye?
Bẹ́ẹ̀ ni sà.
Owó ló ń jẹ bẹ́ẹ̀. Ló má dàgbù. Ìyàwó ò lè dọ́mọ bí. Ṣọlá ló máa gbọ́mọ. Ṣé èso ti bí kàtẹ́lẹ̀ tó máa gbé kan yín ní àbẹ̀wò jẹ́ kó yé mi dáadáa.
Bàbá, ohun tó ṣẹlẹ̀ ni wípé ilé ọmọ ìyàwó mi fẹ́lẹ́, kò lè dá gbé oyún. Àwọn dókítà fi ní I need surrogate. So I need ẹni tó lè bá wa gbé oyún. Bàbá, mo máa surprise yín. Màá yọ yín kúrò nínú òṣì. Iyekíye.
Iyekíye.
Tẹ́ bá fẹ́.
Owó ni. Oyún lásán. Báyìí gbogbo oyún lè tó wọ́ ọtí kan. Oyún. Ṣọlá ń gbé báàgì sìmẹ́ǹtì. Ó ń gbé mẹ́ta. Ń gbọ̀n sí kankéré lẹ́gbẹ̀ẹ́ ilé wa.
Ṣọlá yín.
Ó yà gbogbo èèyàn lẹ́nu ni tó gbé tó mú kegun. Èmi ló fagbára jọ. Àwa gbóyún tì. Ọmọ tán bí òràn ni. Sọ máa yọ owó gidi gan.
Ó máa yọ owó tó pọ̀.
Owó gidi.
Ṣé yọ owó ni?
Ó ti gbé.
Bàbá, tẹ́ bá lè ṣe ìrànlọ́wọ́ ẹ̀ fún mi.
Mo ti ṣe tó sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́ jọ̀ọ́ ẹ kó mọ láàrin èmi àti yín. Ẹ má yẹ kí ìyàwó yín mọ̀. Ṣọlá tó jẹ́ ọmọ yín tó fẹ́ bá wa gbé oyún, ẹ má yẹ kó mọ̀. Because ìlú òyìnbó la máa gbé lọ.
Ìlú òyìnbó?
Ìlú òyìnbó la máa gbé lọ.
Mi ò níyàwó. Olórí burúkú wọn fọ́ sí ẹlẹ́mi lórí ni. Orí tó dàbí àpò èlùbọ́. Ṣé ìyàwó nìyẹn lójú ìwọ náà? Ìwọ gan ni wọ́n jẹ́ kẹ́nu ejò. Àṣírí Ọlọ́run wà lọ́wọ́ mi, Ọlọ́run tó wà lókè, àṣírí ẹ̀ wà lọ́wọ́ mi. Ọmọ ayọ̀wò. Ọmọ ara mọ́tò.
Owó gidi.
Mọ́tò pọ̀. Owó gidi.
Mare kado kali eti yaki aye. Mina
Ẹ káàsán.
Yes, sir. Ẹ sir, èmi ni chairman CDA wa, Òròlépé community. Case kan ló ṣẹlẹ̀ tí mo wá fẹ́ fi tó yín létí, sir. Ṣé there is this hotel ládùúgbò wa yẹn tó yẹn pé hoodlums ló kọ̀ kún bẹ́ẹ̀, àwọn ọmọkọ́mọ lọ́kọ̀ máa ń lodge síbẹ̀. In fact, hotel yẹn wọ́n bà gbogbo àgbègbè yẹn jẹ́, àwọn ọmọkọ́mọ yẹn. Èní igbó, ọ̀la sìgá, ọtí, obìnrin oríṣiríṣi, ọkọ̀ ṣe bó ṣe wù wọ́n ṣe bẹ̀ yẹn báṣubàṣu tó yẹn pé gbogbo environment yẹn ẹ máa rí igbó àmukù tó ń mu nílẹ̀. Bẹ́ẹ̀ ni sà, torí ẹ sọ pé àwọn ọmọ wa ń sìn ṣe mọ̀ wọ́n ti ń lọ múgbó yẹn jẹ́ test ẹ̀ bó ṣe rí, ó ti di pé káwọn náà fẹ́ máa mugbó ládùúgbò. So wọn lọ wá wò pé ah, káwọn people yìí tó wá di pé wọ́n máa ká wa mọ́lé lóru, ká tètè ké bòsí síta, ká wá report fún ẹ̀yin ọlọ́pàá kẹ́ lè ṣàánú wa sá o.
Tí n bá gbọ́ yín yé dáadáa, níbo ni hòtẹ́ẹ̀ tẹ́ ń sọ yìí wà?
Nínú Òròlópé ń bẹ̀ náà ni, nínú community wa.
Nínú community yín?
Bẹ́ẹ̀ ni sà.
Ok, ẹni tó ní hòtẹ́ẹ̀ yẹn ń kọ́, ṣó wà ní community yín bẹ́ẹ̀?
Ó kúkú wà ń bẹ̀ sà o.
Alright, ṣé òun ò kí wá sí CDA meeting yín ni?
CDA meeting ló pè bẹ́ẹ̀ yẹn sà. A máa sọ pé ìjọba ìlà fẹ́ ṣe meeting, kò ní wà, kò ń dá wa lóhùn. So la wá wò pé ok, ká kúkú wá report, that's just the next thing.
That is bad, that is bad. Inú mi dùn pẹ̀lú report ẹ wá mi, torí ẹ̀yin CDA náà lè ran ìjọba lọ́wọ́. Tẹ́nìtì bá máa ṣẹlẹ̀ nínú ìlú, ọ̀dọ̀ CDA ló ti máa bẹ̀rẹ̀ o. Bẹ́ẹ̀ ṣe wá report yóò dáa. Ìmọ̀ràn tí máa kọ́kọ́ gbà yín ni wípé ẹ make it official, kẹ́ ẹ kọ lẹ́tà sí ẹni tó lò tẹ́ yẹn. Ìjọba ìbáyìí là ń ṣe CDA meeting wa o, a dẹ̀ fẹ́ kẹ́ ẹ attend tó ra a ní ọ̀rọ̀ tá a fẹ́ bá yín sọ.
Ẹ kọ lẹ́tà sí i, kẹ́ ẹ dẹ̀ copy wá ní police station wa bíbà. Ẹ mú fún un. Tó bá ti wá wá ní tẹ́ bá discuss, ẹ jẹ́ ká gbọ́ yẹn làwa máa mọ ìgbésẹ̀ tá a máa gbé lórí ẹ̀. Tí ò bá dẹ̀ wá wá náà, a máa mọ next step láti take. Ṣó ti yé yín? So, ẹ fọkàn balẹ̀. Tí gbogbo CDA bá ń ṣe báyìí, ìlú ò bá dáa. Tẹ́ bá ti rí nǹkan kékeré kan tẹ́ lè pè wá ṣàkíyèsí, kẹ́ tètè wá report. Ní tí CDA wà fún ni wípé kí wọ́n máa ṣe àwọn àtúnṣe tó bá wà kéékèèké. Àwọn tó wà lókè tó jẹ́ president wa, tí wọ́n jẹ́ governor, àwọn ministers, wọ́n rí tó ń ṣẹlẹ̀ ládùúgbò. Àwa CDA yẹn náà ni ìjọba ń rí. Wọ́n dẹ̀ ti ró CDA lágbára láti lè gbé ìgbésẹ̀ tó nípọn lórí ohun tó bá ń ṣẹlẹ̀ ní community. Ẹ fọkàn balẹ̀, ṣe ti gbọ́? Ẹ ṣe kan tí mo ní kẹ́ ẹ ṣe yẹn. So after that, you know the next step to take. Ṣe gbọ́? Thank you very much. Ẹ ṣé, ẹ ṣé.
Gbendele karosa, ọkọ̀ òkúta lélẹ̀, ọkọ̀ òkúta.
Ìbànújẹ́ ò sí onílé olókùn iye mọ̀dà yéyé odò.
Ọkọ̀ òkúta.
Mi ò rú eléyìí rí. Ayé tó gbé mi. Yéé! Olúwẹ̀rí màgbọ́ òjò. Ẹ̀ẹ́dẹ̀dẹ̀ yé ń dò. Kí kásá. Mi ò rú eléyìí rí o. Yàtọ̀ fún dóògùn mi ò wẹ odò tó yìí. Odò tó mọ́. Sáwọn kò sí kọ́kọ́ lẹ́nu mi. Kò sáwọn. Olóbùkún ni Àsọlá. Àsáyé mi tó wà. Ìyá Sọlá fìyà jẹ. Olóbùkún ni Àsọlá. Orí bí ẹrù fọ́. Ìbànújẹ́ òsì onílé olókùn ìyé wọn jáde yé odò. Wọ́n jẹ lọ́nà mo ti lọ. Mo ti lọ. Yé pàrípà yé pàrípà mọ́lẹ̀. Sinmi lọ. Sinmi lọ, sinmi bọ̀ ọkọ̀ ti fọ́. Mọ̀jẹ̀ káwọn iye wọn já gbé mi. Ẹlẹ́lẹ́ yẹn ń dò, ẹlẹ́lẹ́ tí ń sè, randabindo. Egegele de. Alo, alo, tó ń gbọ́ mi. Alo, Ìyá Sọlá, kò sí ní tó ṣe Sọlá, kò sí fọkàn balẹ̀, má kó rẹ̀ sí wàhálà. Ẹ̀ ń gá sí la wà yìí, kò sí ní tó ṣe Sọlá. Àwọn òyìnbó ń fún wa lọ́kàn balẹ̀ pé kò sí ní tó ṣe Sọlá. Ọ̀gá ẹ̀ wà ń bí. Ẹ fi bọ̀dì àwà ń bí, fọkàn balẹ̀, kò sófo, kò sósì, kò ṣe láyọ̀ ni jọ yé yé jọ oríire la máa ṣe bọ̀ fẹ́, kò sí tó ṣe Sọlá.
Àbílẹ̀ ayé kọ́ wo ayé sẹ́ríà ayé.
Tìmí tìmí.
Àbílẹ̀ ayé kọ́ wo Maria Kuza Pẹ́ńdà Kuraze o. Àṣebẹ́rù làbọ̀ mọ́ o.
Ẹ ṣe dáadáa.
Làbọ̀ mọ́. Kí ló dé tá a fi ń gbàgbé? Tá a fi ń gbàgbé pé ẹ̀jẹ̀ ló ń ṣàn lára everybody o.
Ilé olóko iye mọ́jà.
Bẹ́ẹ̀ni yára Santore o, Maria. Ọkọ̀ òkúta níbi
Ọ̀rẹ́ wa ń bínú.
Tẹ́tí sílẹ̀ gbọ́ mi o.
Lọ wá
Àbí gómìnà ọjọ́ kan.
Owó tí mo béèrè lọ́wọ́ yín yẹn
máa yá ikú. Gómìnà ọjọ́ kan ló fún mi jẹ yìí. Báwo mo ṣe ní fún ìwọ lọ́ni mi? Èmi gangan àtowó àti èmi ta lónìí.
Ṣé máa fún mi kí n tó lọ?
Alẹ́ mi àtowó mi ta lónìí bí wọn náà. Mi ò níyàwó ológun kú níyàwó. Ebi wọ́n ló tóbi tó mi rí sí i. Ọkàn máa sùn lẹ́bi gbúrí. Á sùn lẹ́bi ẹ̀fọ́ tẹ̀tẹ̀. Á sùn lẹ́bi àpò yiri. Ìtàn gan bójú ẹ bá gbé ẹ bá gbé ilé ẹ̀kọ́ tọ̀ ni. Bó ló ń jarí sí.
Baby, ẹ fi pé ká wọnú ilé.
Wọ́n tún fẹ́ pààrọ̀ eré nìyẹn.
Má worry, ilé ìmọ̀ àyà tí máa pátá.
Ìdájí ò ní í ṣe é kó kájọ máa yá.
Waitress! Èló ni bill wa?
Ẹ mọ̀ pé kí n tó wá sókè, ìgbà tẹ́ wà nísàlẹ̀ 7K lówó yín. Ṣé àwọn ní ká fún àwọn ladies kan ní ọtí, then àwọn guys kan náà again. So ìyẹn 15,000, 5,000, 5,000. So everything jẹ́ 62,000.
Babe, wọ́n ní 62,000 ní mo ṣe transfer. Baby, wọ́n ní 62,000 ní kẹ́ ṣe transfer.
Ṣáàjì ayé mi. Owó lọ́wọ́ ní.
Kí n bá ń ṣe. Kí ni pin yín, baby? Baby, kí ni pin yín? Kí ni pin yín?
1936.
Okay.
Yóò tán bí ìyẹ̀wò ológi àti bàbá náà lọ ló papọ̀ bẹ́ẹ̀ káyé wa rún gbégbé.
The transfer.
Ó ti wọlé. Ó ti wọlé.
All right, all right. Ẹ ṣé.
Ọ̀rẹ́ wa ń bínú. Jọ̀wọ́ gbọ́ mi náà. Fìnà yẹn jó rẹ̀ náà. Then wá mọ́ gbogbo náà. Wendele Karosa, ọkọ̀ òkúta lélẹ̀, ọkọ̀ òkúta lélẹ̀. Wendele Karosa, wendele wendele Karosa, ọkọ̀ òkúta lélẹ̀, ọkọ̀ òkúta lélẹ̀. Ọ̀rẹ́ wa ń bínà, jọ wá gbọ́ mi náà. Fìnà yẹn jó ra iná, wà á mọ́ gbóná. Ọ̀rẹ́ wa ń bínà. Jọ wá gbọ́ mi náà.
Ọmọ ìlọ. Ọmọ ìlọ. Mo dáná. Ikesi. Ikesi ti gbowó tó mo dáná níbo ni Ikesi gbà. Mo dáná mo sọ lóṣù pé. Mo dáná mo sọ lóṣù pé mo mọ̀ sí.
Àbílẹ̀ ayé
Èdè ayé rẹ̀ ọlọ́mọdé kéde mú. Ikesi. Báàbí. Ikesi.
Àbílẹ̀ ayé kọ́ ó Maria Kuza mẹ́nà kúrazẹ́ o. Bàṣẹ bẹ̀rù la bọ́ mọ́.
Àlàáfíà ló wà lọ́hùn. Àlàáfíà. Ẹ̀yìn operation tó lọ fún gan, wọ́n ti ṣe. Wọ́n ti ṣe. Wọ́n ní Ọlọ́run dẹ̀ ṣeun, ó yọrí. Pé kí ojú ọgbẹ́ kó kàn sàn náà ni. Wọ́n ní tó bá ti sàn, tára ẹ̀ bá dẹ̀ ti balẹ̀ díẹ̀, wọ́n á máa padà bọ̀ Nàìjíríà.
Ẹ kú ọ̀rọ̀ ọmọ.
Ẹ ṣé.
Èmi gan pinẹ́ńbẹ̀ pinẹ́ńbẹ̀ mi tẹ̀ mọ́ pẹ̀lú ìkọ́ ló wà kò lọ.
Kò lè lọ torí àwa gun orí bá sọ̀rọ̀ ẹ mọ̀ ẹ̀yìn á lọ já díẹ̀ kéèyàn tó lè rí bá sọ̀rọ̀. Tá a bá fẹ́ bá sọ̀rọ̀ gan, látòrí fóònù ọ̀gá ẹ̀ làwa gan fi ń bá sọ̀rọ̀. Àmọ́ Ṣọlá yín dé tán lágbára Ọlọ́run láìpẹ́. Ó dé tán lágbára.
Dáadáa la máa gbúrò ẹ̀ sí o. Àmọ́ mọ́mì, màá wá rán yín sí i tó bá ń bọ̀ kó bá mi ra aṣọ ìlú òyìnbó wá. Ṣé ẹ rí bí mo ṣe rí mùrùmùrù báyìí? Mo fẹ́ fi ṣọdún ni o. Ẹ mọ́ gbàgbé o. Ṣé ẹ ti gbọ́?
Máa jíṣẹ́ fún, máa jíṣẹ́ fún.
Ọ̀rọ̀ aṣọ yìí náà ni. Ṣùgbọ́n ká sọ òdodo ọ̀rọ̀, àwọn ọ̀gá rẹ̀ èèyàn ni wọ́n o. Nítorí ẹni tó lè ṣerú nǹkan báyìí lákòókò yìí ọ̀wọ́ pọ̀, ńrọ́ ni wọ́n máa pa.
Ẹ wò ó, a ní ká máa kún fàdúrà wípé àtàwa àti gbogbo àwọn èso inú wa kọ́ ló ń jẹ́ ká jọ máa pàdé olóore wa, ká ṣe kòǹgẹ́ olùrànlọ́wọ́ wa. Ẹ wo ohun tó ọ̀gá Ṣọlá ṣe fún kò wọ́pọ̀. Àmúyẹ̀gá tó jẹ́ pé wọ́n máa sọ pé òṣìṣẹ́ àwọn yèkòyè kò sí nǹkan tó kàn wọ́n, tó jẹ́ pé gbogbo tí wọ́n ní pé àwọn ṣáà san sálárì, àwọn ṣáà san sálárì bí ẹni wípé owó yẹn ó tó ẹ̀mí.
Sẹ́ẹ̀rí Ọlọ́run lágbára gan-an, Ọlọ́run lágbára. Mo láwọn àlá kan gbà kan pé mo bára mi lóyìnbó, mo wọ́n sọ orí bẹ́ẹ̀ báyìí lamẹ́ríkà, máa ń gbà Amẹ́ríkà rè àṣé ara ọmọ mi ló ti máa ṣe. Ẹ jẹ́ a dúpẹ́ fọ́lọ́run, ẹ jẹ́ a dúpẹ́ fọ́lọ́run kádé ládé ẹ ṣe.
Àwọn ọ̀gá ẹ ṣe.
Ṣé ẹ rí àwọn ọ̀gá yìí, Wọ́n gbìyànjú, wọ́n fẹ́ mú ìyá ẹ lọ. Wọ́n fẹ́ mú lọ.
Lóòótọ́ ni.
Ọkọ̀ kò ṣiṣẹ́ ni.
Wọ́n sá eré yẹn títí pé kémi gan tiẹ̀ lè tẹ̀lé lọ. Àmọ́ mo gbìyànjú wọn. Wọ́n ní àwọn ìwé kan pé wọn yọ̀ǹda ẹ̀
Àwọn tó bá jẹ́ pé mi ni wọ́n forí ẹ̀ sọ kékeré lọ, àbọ̀ sí. Alọ́kà alẹ́lọ́kì jura wa lọ. Àwọn ẹsẹ̀ ẹsẹ̀ ojú òní tí God bless you.
Ọmọ mi kọ́.
Àlàáfíà ni gbogbo wọn wà.
Ẹ wá, ẹ dúró náà, bó lọ̀rọ̀ gí ti lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n ní igi wọn o.
Ah, ọ̀rọ̀ igi.
Títí ló ní òjò táwa ní kí ṣe wọ́n tó bẹ́ẹ̀.
Òjò ní tásìkò òjò bá ti dé, ẹ mọ̀ pé mọ́tò nílé wọkọ̀ mọ́. Àánú lókun táwọn ohun pákó ń jẹ́ ń sìn.
Ọlọ́run máa yọ wá. Ẹ ṣe ẹ kí náà ẹ fẹ́ fún wọn lóúnjẹ, ẹ fẹ́ sí wọn lálejò.
Nígbà tá ò sí nílé. Àmọ́ o.
Ah, a kú ayọ̀ ọmọ. A kú ewu ọmọ. Ayọ̀ wa délé o.
Àmín Ọlọ́run.
Ah, ẹ wo, inú mi dùn gbà tí mo gbọ́ pé ó bímọ. Ni mo ṣe tètè mú gèlè ni mo máa ṣọ, mo ní kí n tètè wá kí yín kú oríire. Ọkùnrin ni àbóbìnrin?
Ọkùnrin ni wàá kọlu gidan.
Ah, Olúwa ṣeun. Ẹ wo, ìyẹn ni mo ní kí n tún wá béèrè sí pé báwo la ṣe fẹ́ ṣètò, ṣafẹ́ pẹ́ ẹgbẹ́ ni, ṣé gbogbo èèyàn la pè ní, aṣọ la fẹ́ mú ni, colour gèlè wo, torí mo mọ̀ pé favourite yẹn ni blue. Ẹ like nǹkan tó máa ń look flashy nǹkan, wọ́n á ní kí n tètè wá béèrè kálẹ̀ mo bá ṣe máa prepare.
Ìyẹn yìí di ọwọ́ ẹ̀yìn tá a máa ṣe gbogbo wọ̀nyẹn torí pé ìlú òyìnbó náà bímọ sí ọ̀yìn tí ì dé, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà a máa kó mọ òun kò kàn ní jó ní rẹ́rẹ́rẹ́rẹ́ ni. Ẹni tó bá wá á jẹ á mu, kò sí wàhálà.
Gbogbo èèyàn lẹ pè báyìí?
Gbogbo èèyàn ni o, jíjẹ mímu ìrọ̀rùn ni, torí kì í ṣe pé àmàlà àwọn nígbà tó ń bá wá dé àṣẹ̀ṣẹ̀ ẹ kó mọ̀ pa láríyá lè mi.
Ah, ó náà lọ ṣe rán mi sí yín. Ọmọ kan ti mọ̀ pé mi náà ni mo kúkú súnmọ́ yín. Aṣọ tó bá kángun sí eégún náà ń pè ní jẹ́pẹ̀. Náà ṣe ní kí n wá bá wọn béèrè lọ́wọ́ yín. Ẹ kò sí problem. Màá jẹ́ kọjá bẹ́ẹ̀ ṣe sọ pàápàá. Màá ṣàlàyé fún wọn. Kí wàá nìkan ọmọ tó wà nílé báyìí?
Ah, wo ló kí n gbé bisikíìtì tó bá mo bá ra fún wọn.
Ẹ má pẹ́.
Àwọn olóyin ló ṣe báṣubàṣu báyìí torí Ọlọ́run. Ìkà làwọn people yìí, ìkà làwọn people yìí. Láti mi wo, ó ti ẹ̀dá tẹ̀lé, owó inú mi sì dùn, ẹ̀wọ̀n láti ìyá ti jẹ mí gan-an.
Daddy, ẹkún tí Ṣọlá ń sun nìyẹn láti ìgbà tá a ti dé láti ìlú òyìnbó. Kò sí ẹ̀bẹ̀ tí mo ti bẹ̀ Ṣọlá. Ó kàn ń lérí ẹkún, ó ń lérí ẹkún ni. Ẹ jọ̀ọ́, bá ń bá sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Láti mi ìyá ti jẹ mí gan-an, ìyá ti jẹ mí gan-an. Ẹ̀wọ̀n ti bá yé mi jẹ́, ẹ̀wọ̀n ti bá yé mi jẹ́, tí mo lọ sí ìlú òyìnbó tí mo lọ bá wọn bímọ. Láti mi ó ti bá yé mi jẹ́ gan-an.
Wá wá wá. Sọlá, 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 wo bí, wo bí, wojú mi. Sórí gbogbo ẹ̀ pápátá ni mo mọ̀ sí o. Fọkànbalẹ̀, ṣé mo ń bẹ sọ̀rọ̀ ni? Ṣé màá wá lajú mi lẹ́kẹ̀ẹ́ lálùbọ̀ kó wọ̀? Màá lajú mi lẹ́ẹ̀kan bá yí ẹ̀jẹ̀, mọ̀ bá yí ẹ̀jẹ̀. Ó Sọlá, ó wá sórí gbogbo tó ń ṣe kì í sọ̀fẹ́ o. Kì í sọ̀fẹ́ o, mọ́mọ́ sí o. Ọmọ pé ọmọ bàbá tó ní kò sọ̀fẹ́ rẹ o. Ọmọ mi o, wo owó gidi náà san fún ọ. Owó tabua náà san fún ọ. Wo omi, wo mi, ní táwa ò lè ṣe o ti ṣe. Nínú owó tó san fún ọ, mo ti bọ́ fi kọ́lé níbi tó dáa, ilé gidi tó jẹ́ tiẹ̀, kì í sorúkọ mi o. Owó tó kù, mo tún ti bọ́ fi ra kíná pé kíní síà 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 tó máa ní báǹkì lóríṣiríṣi tó ṣe pé oúnjẹ àjẹdálẹ́ ló máa jẹ. Mọ̀ máa sọ fún ẹ kó tó lọ tó lè di tọmọdé bọ̀. Ẹ́n, òun náà ló ti fẹ́ máa di tọmọdé bọ̀. Sùn wò mí dáadáa, orí ẹ̀ ló sọ rí o. Ọlọ́run ló sọ pé ó máa là wá o. Sọ gbọ́, ẹnìkan ló lọ ẹbí o. Ọlọ́run ló sọ pé ó lọ máa là wá, kó fọkàn balẹ̀, wọn sì tiẹ̀ o. Sọ gbọ́.
Ṣorí láti wákàtí yìí lọ, anything tó bá fẹ́, bó jẹ́ lóyìnbó fẹ́ gbé ẹ lọ, bó jẹ́ ká tún kọ́lé mọ́lé fún ẹ ni, kò sí nǹkan tó bá fẹ́ nílé ayé tí à ní ṣe fún ẹ. Anything tó bá fẹ́, jọ sọ fún wa, èmi àti ìyàwó mi a máa ṣe fún ẹ. Kò sí nǹkan tó bá fẹ́, ipò kíkan tó bá ti náwó sí,
ìyá ò gbọ́dọ̀ gbọ́ o.
Má jẹ́ kí mummy ẹ gbọ́ rárá, Ṣọlá, jọ̀ọ́.
Èmi máa sọ fún wọn, máa sọ fún wọn.
Sọlá, èmi ló ń bú lẹ́nu. Sẹ́mi ló ń bú lẹ́nu? Mo sọ fún ẹ pé ìyá ò gbọ́dọ̀ gbọ́ ní wọn máa jẹ́ kí ìyá ẹ̀ gbọ́. Sọlá, wojú, má jẹ́ ṣépè fún ọ. Má jẹ́ sí fìlà fún ọ ṣépè fún ọ. Àti dá àti ẹni mo wà kí n bá sí fìlà ẹ̀ fún ọ báyìí tí n bá ṣépè, mo lè ní kó wọ tó bá wọ̀ kó wọ gbó. Èmi ń fojú sunkún ọmọ pé mo dájú. Màá tán kan lábá, wàá rìn wọ̀gbó, wàá rìn wọ̀gbẹ́. Ọlọ́run ní jẹ́ ọjà wèrè o. Ó wà láàrin mi àti o gbọ́dọ̀ ṣe kíni? Ìyá ò gbọ́dọ̀ gbọ́. Kí ni mo sọ fún ọ? Ìyá ò gbọ́dọ̀ ṣe kíni? Kò gbọ́dọ̀ gbọ́.
Ìwọ náà ti dàgbà nìyẹn. O ti ìwọ náà ti bẹ̀rẹ̀ sí ẹni maturity rè o ti dé, ìwọ náà ti dé, o ti kọ́lé sí mọ̀kọ́. Ọ̀rá sí àṣemọ̀ra kí n mọ ní. Ìwọ náà ti o ti dèèyàn pàtàkì. Wọ́n ti ọ̀ ní wọ́gbó, ọ̀ ní wọ́gbó mo lè pa ẹ o.
Báwo wá ni mọ́mì ńkọ́? Báwo lára wọn?
Ara mọ́mísì ti balẹ̀ o, but inú ń bí wọn gan, inú wọn ò dùn. Wọ́n ní pé ẹ wá kí àwọn.
Èmi náà mọ̀ pé inú wọn ò lè dùn, but kò tó ti tójọ́ 3 kan tí wọ́n ti yọjú sí wọn. Mo máa sọ fún wọn, mo fẹ́ ṣe surprise fún wọn ní weekend, mo máa dọ́dọ̀ yín.
Ẹ wá o, sister mi.
Dodo, ah, wọ́n ló máa ṣàlàyé fún mi. Má worry, máa surprise wọn.
Drink tẹ́ni kí wáyé gbé wá lẹ́nu.
Kò sí mi lórí. Ẹranko. Àwọn ńkọ́, wọ́n dìde kán fòmù, ṣé ò máa ya wèrè? Kí ni nǹkan náà? Kí ni? Ah, ó tún máa gbé fún mi. Ah, ah, fíìdì mi. Ní kí ni? Jọ gbé kíní padà sóhun járe tó ń ṣe bí kíní. Padà wọ́ọ̀dẹ̀, má gbé fún mi òpònú. Sáfíẹ̀tì dà. Ṣé mo kí ló ṣẹlẹ̀? Kí ni ẹ fi nǹkan sí ni ó yá? Lọ wá kọ́ tó máa fi mú wò. Torí bó ṣe ń ṣe yóò yé mi tó ń gbọ́n yìí. Kí ni? Gbé wá járe kó fi sí mi lọ́wọ́. Rárá gbé pẹ̀lú kíní kí n mú fọwọ́ mi àrùn ṣeré ni. Olóṣì. Wọ́n ṣe máa máa gbọ̀ngbọ̀n wèrè kiri nìyẹn. Aláìda ẹ̀dá tó bá ti ṣe nǹkan tí ò dábàá yìí wàá mọ̀ ni.
Sister mi, ẹ ti hash mọ́mọ́ yìí jù, ẹ kì í ṣe báyìí tẹ́lẹ̀, kí ló ṣẹlẹ̀?
O ṣe o, ṣọ́ra tìgbà tó ti dé láti ìlú òyìnbó yẹn báyìí, ó mọ̀ pé ó ro rẹ̀ pin, irun ẹ̀ kankan ò dé airport rí débi tó ń fẹ́ travel, àtìgbà yẹn ló ti feel at home. Ó máa ń ṣe bí pòun gangan lọmọ onílé, bí pòun gangan ló nílé ni. Honestly, mo dẹ̀ rí pé mo ti fi àyè gbájú ni.
Sister mi, ẹ máa take it easy pẹ̀lú ọmọ yìí. Ẹ ti hash jù, òun ló ń gbọ̀n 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 ní ọmọ ibi tó fẹ́ yà sí. Ó ti pọ̀ jù, sister mi.
Ó ń àtì fún ẹni kó lè máa ro nǹkan tó ń ròyìn ni o. Ẹ̀yẹ ọmọ tí mo mọ̀ dáadáa, alábòsí tó tó òsì, bó ṣe wà nǹkan tó ń fojú mi rí inú ilé. Nǹkan tó bá bẹ̀rẹ̀ sí ń díù pẹ̀lú mi báyìí, máa pariwo pariwo ni.
Sister mi, ẹ ṣáà máa take it easy o. Kóredé wá ń kọ́ báyìí.
Ó ń sùn lọ́wọ́ ni.
Ká ní kò sùn ni mo mọ̀ pé tí màmá disturb báyìí, àní gbádùn, àní lè sọ̀rọ̀ kan dáadáa báyìí.
Àbí kó gba TV remote lọ́wọ́ ẹ̀ kó ní kó bó gbé sí cartoon.
Kóredé mo dẹ̀ wá miss ẹ̀ gan o.
Iṣẹ́ wo ṣàrà máa sọ̀rọ̀ máa kó tí jì. Ní tí wọ́n bá lọ àwa ló kù.
Nina ayé zia.
Ọmọ mi ní gíláàsì mi o. Ọmọ mi ní gíláàsì mi o. Ọmọ mi ní gíláàsì tí mo fi ń wojú. Ọmọ mi tí mo fi ń ríran. Káyé.
Kí lélẹ́yìí bíbá? Kí ló ń ṣẹlẹ̀?
Mo ń bá ṣeré ni mà.
Kí ó ti yé mi. Ọmọ ẹ wo ni gíláàsì?
Mo ń bá ṣeré ni mà.
Ó ń gbé ooru imú àtẹnu, òfin bọ́mọ sọ̀rọ̀, oṣù ọmọ gíláàsì ọmọ ń pajídé mọ́ ẹ lọ́wọ́. Ooru nọ́sẹ̀nsì wo nìyẹn? Ó ya wèrè ni.
Mo ń bá ṣeré ni mà.
Ló bá ń kọ́ ọmọ ẹni gíláàsì ẹ. Báwo ló ṣe ń pín ìtàn ajá tó ń kọlẹ̀ mọ́mù?
Mo ń bá ṣeré ni.
Ó ń bá ṣeré ló ń pẹ̀kẹ́ ọmọ mi ní forehead. Ló ń pẹ̀kẹ́. Ooru eré òṣì wo nìyẹn? Gíláàsì bo síbo. Gíláàsì bo kí ló wí olórí burúkú tó ń pa? Kí ni mí nìyẹn? O fẹ́ gbọmọ mi lọ́wọ́ mi àbí?
Eré mo bá ṣe.
Ìwọ ló máa kú, ó máa fi gbọmọ ẹ lọ́wọ́ òṣì èrè ni. Ooru náà. Ẹ́.
Tiwa, kí ló dé tó fi ń nà Ṣọlá? Kí ni problem tó tún fi ń nà? Ṣọlá, kí ló ṣe? Kí ló ṣe?
Mo ń bá Kóredé ṣeré ni. Ó dẹ̀ dé, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa nà mí. Nǹkan tí mo ṣe, mo kàn ń bá ṣeré ni.
Mo ń bá Kóredé ṣeré.
Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní nà.
Bẹ́ẹ̀ ni.
Tiwa! Tiwa, why tó fún wa bẹ́ẹ̀? Why tó fún wa lọ́mọ yẹn tó extend yẹn?
Má bá mi sọ bẹ́ẹ̀ mọ́. Kí ló mean by why? Ah, èèyàn ń gbé ọmọ mi, a máa gbọ́ ọmọ níṣẹ́jú níṣẹ́jú ṣẹ́jú, a máa gbé sáyà, a máa peck ẹ̀. O mọ mí ní kéèyàn máa peck ọmọ ní forehead ni. Ìyá àti bàbá ẹ̀ nìkan ló lẹ́tọ̀ọ́ sí láti máa peck ẹ̀ ní forehead. A máa di ọmọ mi mọ́ àyà, a máa pè lóríṣiríṣi oríkì. Kí ló dé náà?
Ṣé bá bí amọ̀ nìwọ náà? Kò sí bó ṣe máa ṣẹlẹ̀, feelings ẹ̀ máa wá dédé díẹ̀.
Nǹkan tí mi ò fẹ́ gbọ́ nìyẹn. Wá, irú feelings wo nìyẹn? Mi ò tiẹ̀ fẹ́ gbọ́ rárá rárá. Ọmọ mi ni o, ọmọ mi ni, ẹ má change ọmọ mi lọ́wọ́. Ọmọ mi ni, a ṣe àsanwó fún náà. Àsanwó fún, ó ti gbowó ẹ̀ náà.
Ṣé o mo lè bẹ́ sọ̀rọ̀ àbí?
O lè bá mi sọ̀rọ̀ lórí eléyìí man.
Ṣé máa ní mo lè bẹ́ sọ̀rọ̀?
O lè bá mi sọ̀rọ̀ bọ̀ lórí eléyìí, kò sọ̀rọ̀ ńbẹ̀. Kò sí ọ̀rọ̀ ńbẹ̀.
Kó wá mọ bó ṣe máa bá mi wọ̀n ẹ̀. Sọ fún pé iṣẹ́ ẹ̀ ni pé kó tún lè ṣe, kó fi ọ̀rọ̀ ọmọ lẹ̀. Mi ò sunkún pé kó bá mi tọ́jú ọmọ mi. Kó jọ torí Ọlọ́run kó yé pọ̀ ọmọ mi lórí kì.
Bó ṣe mọ̀ pé ọmọ ọ̀dọ̀ wa ni, kò sí bó ṣe máa wà nínú ilé wa tí ò ní máa gbọ́mọ.
Rárá, ó lè má bà mí gbé. Filẹ̀, kì í ṣiṣẹ́ nani, ọmọ ọ̀dọ̀ ló ń ṣe, kó tún lè ṣe ni domestic staff yẹn, filẹ̀, kò ṣe nani.
Kì í filẹ̀.
Bẹ́ẹ̀ni.
Lẹ́nu tiẹ̀, kì í filẹ̀. Kì í filẹ̀.
Kó dẹ̀ sọ fún. Any small thing, wọ́n máa gbọ́ ọmọ sórí sáyà, wọ́n máa pè lórí kì í. O fẹ́ gbà ṣe ìyá mọ́ mi lọ́wọ́ kọ́ nìyẹn. Ọmọ tí mo bí. Wọ́n ti sanwó fún ẹ, ọ̀ ní sórí burúkú, ẹ má dà pọ̀ o, ẹ má dà pọ̀ o.
Ọkọ̀ òkúta lélẹ̀.
Ṣọlá, ṣé mo ti sọ fún ẹ pé kó má sunkún mọ́?
Èwo ọ̀rọ̀ madam kò tẹ̀ yé mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Gbogbo ọkọ̀ wọn máa nà wọ́n máa nà wọ́n máa lọ mí. Wọ́n lè ṣe lọ́jọ́ kọ̀ọ̀kan máa nà mí ṣáá ni. Wọ́n dẹ̀ kí ṣe bẹ́ẹ̀ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọ̀rọ̀ ò yé mi. Ọ̀rọ̀ ò yé mi rárá.
Yíyan ò tó kó wá kó pé kó wá máa sunkún. Ṣùgbọ́n Ṣọlá, pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́. Ẹgbẹ́ ìbá sọ̀rọ̀ ṣùgbọ́n pẹ̀lẹ́, pẹ̀lẹ́ ṣùgbọ́n Ṣọlá, pẹ̀lẹ́. Ṣọlá, please, I'm so sorry. Jọ̀ọ́ má bínú sí mi, iṣẹ́ èṣù ni. Jọ̀ọ́ jọ̀ọ́ Ọlọ́run, jọ̀ọ́ dáríjì mi, iṣẹ́ èṣù ni.
Ọ̀rẹ́ wa ń bínà, jọ wá gbọ́.
Ó ṣe kí ni mú?
Mi ò ṣe mọ́.
Ṣé ń gbá mùsùn wa? Ó ọjẹ́ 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 jẹ́ kí orí ẹ̀ pé. Ọjẹ́ jẹ́ kí orí ẹ̀ pé. Ó ṣe kí ni? Bá a máa sọ̀rọ̀. Bá a máa sọ̀rọ̀ abẹ́ ti ṣe mítì lẹ́yìn mi tí mi ò mọ̀. Ẹ ti ṣe mítì lẹ́yìn mi tí mi ò mọ̀. Kí ló náà ṣe fún wọn?
Ẹ̀wọ̀ dájú ṣe ní gbogbo ìgbà wọ́n máa nà mí, wọ́n máa nà mí lójoojúmọ́. Àgà ìyàwó ọ̀gá, mi mọ nǹkan tí mo ṣe fún wọn.
Mo lójú ọ̀pá lára ẹ̀, ọmọ pọ̀ ti kọlà lẹ́nu iṣẹ́ tó lọ tó dé yìí. Ó lò sí ọlẹ́ ọlẹ́ àfàjì o. Sojú dúdú abẹ̀bẹ̀ wá sojú dúdú bí àwọn aráàlú ìyá ẹ̀. Sẹnu bí ẹnu yọjá yọjá. Ẹ̀rí kan wí sí. Sojú dúdú abẹ̀bẹ̀ wá. What? Kí ni? Ẹ bọ́ ọmọ yín sọ̀rọ̀ bí ó ti ń gbọ́.
Ṣọlá, ṣó gbádùn?
Mi ṣe mọ́.
Ẹ jọ, kí ló ṣe yín tẹ́lẹ̀ lọ bí iṣẹ́ mọ́? Kí ló ṣẹlẹ̀ tó lóò lọ bí iṣẹ́ mọ́? Ọ̀rọ̀ ẹ ti ní èdè àtàṣà sínú. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ìwọ ni wọ́n nà ẹ́, wọ́n nà wọ́n ẹnu. Ṣé ó ṣeé ṣe kéèyàn kàn jí láàárọ̀ kùtùkùtù kó wá sọ wípé jíjí tó ń jí yìí o, ojúmọ́ òní o, iṣẹ́ pankẹ́rẹ́ àtàtòlù ló ń fẹ́ fi jà? Tí ìbá ṣe pé ní tó ń ṣe fún ìyàwó ọ̀gẹ́, ṣé wọ́n gun òburú ni Ṣọlá? Ṣé bẹ́ẹ̀ mi lèmi bí ẹ? Ṣé òburú, ṣé òburú jà? Ó ti já fún ẹni tó fẹ́ jọ, ó ti mú yẹn, ó ti já fún ẹ jẹ. Bàbá ẹ tó wà lẹ́yìn tó ẹ pé gbogbo ayé tiẹ̀ àfi ògógóró ṣáá tó ẹ pé ṣe ló fi ń wẹ̀, inú ẹ̀ ló sùn, inú ẹ̀ ló ti ń ra, inú ẹ̀ ló ń jí. Ẹ ṣé tó bá ti yú ẹ̀ tán, sórí ẹ̀ máa ń pẹ́, ṣé kí nǹkan ṣàdédé kí ẹ mọ́lẹ̀ kó kàn lù ẹ́ bí ìlú bàrà?
Àfàrò. Àfàrò.
Kí ni?
Tìṣà tìṣà ọ̀nà obìnrin sọ̀rọ̀ àbìdí ní ó ń ta bá mi náà bí mò ń bọ̀.
Wo wọn bí ẹ dá, ó gbọ́, wọn bí ẹ dá kó má padà síbi iṣẹ́ yẹn. Ìwà báramóore jẹ ìwọ ẹgbẹ́ ẹ mélòó abáramóore jẹ ló fẹ́ yà, ẹgbẹ́ ẹ mélòó ló ń lorú sẹ́ẹ̀tì tó wà lọ́wọ́ ẹ yìí? Dá mi lóhùn, ẹgbẹ́ mélòó ló ń lorú ẹ̀? Òun kú lọ nílẹ̀ náà bí níjọ́ kìíní àná tọkọtìyàwó náwó ẹ̀ sínú pléènì tí wọ́n gbé lọ sí òyìnbó tó lọ ṣe operation fún ẹ. Tí ìbá ṣọpọlọpọ wọn lára wa, níbo ni pọ̀rí babaláko ẹ ní ìbá ti rádùn owó yẹn tí ìbá dá sílẹ̀ ń bọ́ lọ́mọ tó bá wà lọ́jọ́ tóní. Wo tí wọ́n bá bí ẹrẹ, tí wọ́n bá bí pọ̀rí pọ́n gbá lákùn bàbá náà rẹ kó má jákùndé ǹdẹ́gbẹ́rẹ́ kò ní ṣe ní níbi iṣẹ́.
Sojú dúdú ara ẹ̀.
Aláìmoore.
Àbí lọ ń bàjẹ́ lójú ọmọ Kẹ́mi mọ́ gbogbo.
Irọ́ ṣé
Mo gbogbo sí wọ́n lọ sanwó lé. Ẹ já pẹnu pọ̀ kábọ̀ ọmọ bíi sórí àwọn ọ̀rọ̀ tó máa ń sọ yìí.
Ìwọ ló ń sanwó lé.
Omi ajá ló bu dáàdì yìí jẹ, grandfather yìí náà mọ́tò ló gbà wọn. Àwa náà là sanwó ẹ̀. Ẹja apààyàn tí wọ́n dà. Tí ìbá ti pọ̀ ọjọ́ ọmọ tó dájú, tí ò sọmọ tó dáa. Sunday 27 27 tó sùn fẹ́ parí. Oṣù kọjá mélòó kọjá mẹ́ta làwọn ọ̀gá ẹ̀ ni wọ́n ṣe ọ́. Tó bá jẹ́ ọmọ tó dáa tó bá yẹ kí n jèrè ọmọ. Kí n bá jẹ́ òbí kọ́ bá jẹ́ kí n jẹ́ òbí rere kí n jèrè ọmọ.
Ọjọ́ 3 ló kù kóṣù parí.
Retí kó gbowó òun dé kó tún kó lọ bí àwọn oníkọ́sọ́mọ̀ àbí o fẹ́ tàn kan láfún, tàn kan láfún ó rádùrú tó bí tó kó jọ sílé.
Ó tó bẹ́ẹ̀ gbà tó fẹ́ mi náà.
Bẹ́ẹ̀ náà ni wo ǹdẹ́ ǹdẹ́ ǹdẹ́lẹ̀ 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 kó ṣàbí.
Ndele karosa, gbendele karosa.
Ẹ wo bọ́dá Dayọ̀, ẹjọ́ ìyàwó yín mo fẹ́ fi sùn yín o. Ẹ wo garagara wọn lẹ́nu ọjọ́ mẹ́ta yóò tí ń pọ̀ jù fèmí o. Mi ò lè take ẹ̀ mọ́ náà. Kí ló ṣẹlẹ̀ gbogbo ìgbà wọn á fẹ́ máa gbọ́wọ́ sókè, wọn á fẹ́ máa nà mí? Right tán nínú ilé náà lèmi náà ní o. Ẹ yẹ kó yé wọn o.
Ṣọlá, wà ní sùúrù ni. Má ti torí pé màá tẹ́ tí ní nǹkan pọ̀ kó a fi máa insult ìyàwó mi. Mo fi ìyàwó mi ṣeré débẹ̀, tó ti yẹ bẹ́ẹ̀. Má jẹ́ kíkọ́ tó wà láàrin màá tiẹ̀ kó hàn sí ìyàwó mi. Má dẹ̀ fi hùwà sí i. Torí nǹkan tó ń gbé wá ń sìn mi ò like ẹ̀.
Ẹ wo ojú yín náà ni mò ń tì o, ojú yín náà ni mò ń tì.
Ojú mi tó ń tì yẹn náà ni kò ṣe máa tì lọ. Má ti ojú mi débi pé wà lọ fi rí ìyàwó mi fi hàn jọ ń tu Ọlọ́run tó ti yẹ.
Ẹ wo bọ́dá Dayọ̀, bí àti ìyàwó yín bá ti sùn láti dalẹ́ kẹ́ wá bá mi yàrá kájọ sáré ṣe.
Kí wá bẹ́ẹ̀ kẹ́.
Ẹ nà.
A ṣe ṣe lánàá náà, má jẹ́ kó máa dojoojúmọ́.
Ẹ wo ẹ máa bá mi ní ara mi ti wà lọ́nà ẹ kò yé yín bí ká ti máa ṣe gbogbo ẹ papọ̀ kó. Ẹ wo tó bá possible gan bí a ká sáré ṣe one round níbi báyìí sí kò tí ìyàwó yín lé.
Ẹ ká ṣe ń bí.
Ẹ yé ká sáré ṣe tó bá ti yá túlẹ̀ ẹ.
Ẹ wá ṣe bá.
Ọmọ nídẹ.
Ẹ fẹ́ gbá etí mi, Ọlọ́run yọ yín pé kò bá mi o. Wàláhì ẹ̀ ní ṣeré ẹ̀ mọ́. Ẹ ní ṣeré ẹ̀ mọ́ láyéláyé yín. Ẹ fẹ́ gbá etí tẹ̀lọ mi. Ayé ìgbà kan nìyẹn, ayé ìgbà kan nìyẹn tó yẹ pé ẹ kàn máa mú mi, ẹ máa lù mí gbàgbàgbà, ẹ máa lù mí tó bá ṣe wù yín. Ṣẹ́rí ní ọ̀tẹ̀ yìí, èmi Ṣọlá tó wà ní táìmì yìí, mo ti yàtọ̀ gan. Ṣóyé yín, mo ti yàtọ̀ gan. Ẹ wò ó, ẹ má yẹ kí n sọ̀rọ̀ o. Ẹ má yẹ kí n sọ̀rọ̀ o.
Mina ayé, ziyaki ayé la wà yìí sẹ́. Àbílẹ̀ ayé kọ́ wo ayé, sẹ́ríàkù ayé. Àbílẹ̀ ayé kọ́ wo Maria Kuza, mẹ́nà kuraze o.
Ṣọlá. Abájọ, abájọ, abájọ. Ẹ̀yin méjèèjì. Ha! Èṣù yẹn máa pa ẹ́ ni. Èṣù yẹn máa pa ẹ́ ni. Ọ̀rọ̀.
Ah! Tiwa, ó ti pààyàn. Ṣọlá, Ṣọlá, ah! Ó ti pààyàn. Máa tú àṣírí ẹ̀ fún gbogbo ayé. Ah! Ṣọlá dìde.
Yéé! Yéé! Asán fìlà ti bà nǹkan. Asán fìlà ti bà nǹkan jẹ́, ó ti bà nǹkan jẹ́ mọ́ lára. Ẹsẹ̀ kan péré. Yìí mo dárí ẹ̀ tún wo àwọn mo ta ilé náà. Yé! Mo dára Arsenal náà. Arsenal náà tún ti ṣẹ̀ṣẹ̀ gbé kí ni gbogbo ilé ìbá ìtorí ọlọ́ tí mo ti ń dúró pé kí n ta tún ní ta ní. Hello? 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 Ah, ọ̀gá Ṣọlá. Hello? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe Ṣọlá? Kí lẹ wí? Níbo ẹ kí.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ọmọ mi? Kí ló ló ṣe? Kí ló ló ṣe Ṣọlá? Kí ló dé?
Ọ̀gá ẹ̀ ló pé o ní pé ara ẹ̀ ò yá sí bára ìwọ náà kì í yá lọ́dọ̀ mi. Ara ẹ̀ ò yá lásán.
Ẹ níbo náà ló wà? Níbo náà ló wà?
Ní kíni? Wọn lára Ṣọlá ò yá pé ọbẹ̀rẹ̀ o.
Àníbo ni wọ́n ló wà?
Báwo farabalẹ̀ rí?
Àníbo náà ló wà? Bàbá Ṣọlá, níbo náà lọ́mọ mi wà?
Wọ́n ní kankan ṣe Ṣọlá.
Ẹ ṣọ́ kò wá ṣe ṣàlàyé ibi tó ló wà ni.
Ṣé kọ̀ lọ́kọ̀ ni ṣé kọ̀ níbi ọkọ̀ ẹ̀ wà ní?
Marekado sali eti yaki ayé.
Ẹlẹ́dàá mi ṣàánú mi o lórí ọ̀rọ̀ Ṣọlá o. Nǹkan ṣe mí pẹ̀lẹ́ o.
Sir, doctor pè yín.
Kí ṣáà méjèèjì náà jọ pè ní.
Wọ́n ń pè mí, èmi wọ́n lọ ń pè mí ní sùúrù wọ́n bẹ̀rẹ̀ o. Kí ló sọ jàre?
Mẹ́nà kúrazé o, bá ṣe bẹ̀rù làbọ̀ mọ́ o, làbọ̀ mọ́.
Ẹ̀wẹ̀ fún mi lẹ́jà, dáàdì mi ti dàgbà jàre. Ah, egun wa kú ni. Ẹ̀wẹ̀ fún mi lẹ́jà, mo ti ṣe night. Bí máa sùn, ẹ kúkú pa mí, ọmọdún mélòó ni mí? Dáàdì mi 97 years. Ṣé òkú ọ̀fọ̀ ni wọ́n ní? Fún mi lẹ́rọ.
Ẹ ti jẹ́ kó pẹ́ jù kẹ́ tó gbé wá. Internal bleeding ló ní ká ní bó ṣe ṣẹlẹ̀ yẹn lẹ́gbẹ́ débi ní bóyá àbárí life ẹ̀ save. I'm sorry, we lost her.
Praise the Lord. Praise the Lord. Praise the Lord. Ọlọ́run máa fún yín sí. Dókítà, ojú ni tí yín o, ètí máa fojú wọn rí kékeré kọ́. Ọlọ́run máa túbọ̀ fún yín sí. Ní tèmi àti wọn ra wọlé yìí, tọ́ra wọn mi ti yá yìí, ń máa bá wọn fa kúrakù.
Ọ̀rọ̀ mi ò yé yín àbí? Ọmọ yín ti ṣàlàyé.
Yéé! Bọ́kú ẹ sì pé kí lẹ wí? Kí lẹ wí? Hey! Sọlá! Olúṣọlá! Olúṣọlá lọ́ọ́ máa yọ! Ẹ̀rọ lọ́ọ́ máa yọ ó sí! Olúṣọlá lọ́ọ́ máa yọ!
Ta ni ẹ?
Ẹ jọ̀ọ́, madam la fẹ́.
Madam.
Yeah, ìyàwó yín.
Ìyàwó mi.
Yeah.
Ó wà ní.
Okay, ẹ jọ̀ọ́ ṣàlàyé wọn. Okay. Oh, madam. We are from Lagos State Police Command. You are under arrest.
Arrest?
Yes.
For what?
Tẹ́ bá ti dé station wa, ẹ máa mọ̀ nǹkan tẹ́ ṣe.
Nope. No.
This way.
No, mo need láti mọ reason tẹ́ ṣe arrest me.
Oh, madam, this way, please.
No, you can't just take me out of my house.
Respect yourself. This way.
For what?
And you are also under arrest. Yes.
Sir, madam, ẹ̀yin méjèèjì ẹ respect ara yín o. And much time láti waste. Let's go, please.
Ẹ ní sùúrù, kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ ká sán bí.
Can you move,
This way, please. Don't do anything silly here, please. Ẹ respect ara yín this way.
Ẹ kì í mú kí mọ́tò mi.
No, no, no.
Ẹ lè wọlé.
Máa gbé mọ́tò wa. Move, please.
A máa assist ẹ láti
It's okay, please. You are not ruffians. Please.
Wendele karosa, ọkọ̀ òkúta lélẹ̀, ọkọ̀ òkúta lélẹ̀, wendele karosa, wendele wendele karosa.
Hello. Ẹ jọ̀ọ́, ta ló ń sọ̀rọ̀? Ẹ èmi náà ni mo sọ̀rọ̀. Ẹ níbo? Ẹ jọ̀ọ́, police station bo náà wà? Police station bo? Ẹ mò ń bọ̀ nísinsìnyí nísinsìnyí. Ẹ jọ̀ọ́, mò ń bọ̀, ṣẹ́ ti gbọ́.
Bó jẹ́ rere ló mọ̀ máa ṣe lọ, bó jẹ́ ìkà ló mọ̀ máa ṣe lọ. Kò sẹ́yìn ní ó gbé.
Ọ̀rọ̀ yín yà mí lẹ́nu. Bàbá, bẹ́ẹ̀ ṣe dàgbà tó yìí, ẹ ṣé èèyàn máa ń dàgbà kó má dànù ni? Ah, kéèyàn tó dàgbà, ó gbọ́dọ̀ kọ́kọ́ dànù náà. Inú la máa ń dà ká tó dàgbà, but ẹ dàgbà, ẹ dànù. Bẹ́ẹ̀ ni, tẹ́ ẹ bá dànù, ẹ ní máa fi ọmọ yín ṣerú tẹ́ fi ń ṣe káàkiri yẹn, torí tẹ́ ẹ máa jẹ ẹ, torí tẹ́ ẹ fẹ́ jẹ lénìí, ẹ bá tẹ́ ẹ fẹ́ jẹ́jẹ́. Pálapàla nìyẹn, pálapàla nìyẹn. Ṣé báyìí náà ti mọ̀ wí ẹ ti rojú ayé yín sìn, ẹ ti rojú ayé yín sìn. Irú àwọn bàbá báyìí dẹ̀pọ̀ ń ta tó máa máa sọ ọmọ wọn káàkiri, fọmọ sọmọ ọ̀dọ̀. Ìgbà tẹ́ ẹ mọ̀ pé ẹ lè tọ́ ọmọ yẹn, kí lẹ bí fún? Ẹ dá mi lóhùn. Alápá máa ṣiṣẹ́ òṣì. Ẹ rí bẹ́ẹ̀ ṣe rí, ẹ wò bẹ́ẹ̀ ṣe rí, ẹ wò bẹ́ẹ̀ ṣe rí, ẹ rí, ẹ ti bọ́, ẹ ti bá yọ ọmọ ọlọ́mọ jẹ́. Ẹ wo mi ńlẹ́jọ́ bá yín rò, ilé ẹjọ́ ló máa bá yín dájọ́. Bó ṣe sọ fún yín nìyẹn. Ọkọ ìyàwó, ẹ pẹ̀lẹ́, handsome man. Ṣó dáa kó rí báyìí? Kéèyàn má lọ́pọlọ kó dá bẹ́ẹ̀. N tó máa ń ṣe àwọn bàbá wa ń gbà yẹn nìyẹn. Wọ́n á ní wípé ẹni tó bá máa fẹ́ yàwó, ó gbọ́dọ̀ gbọ́n, ó dé gbọ́dọ̀ ní èjì tó máa dé. Àhàhà, torí ìgbádùn ọjọ́ kan, ó dẹ̀ balẹ̀ ara ẹ jẹ́, ó kó ìyàwó ẹ sí wàhálà. Àti ẹ̀gbọ́n ti bàbá oníjẹkújẹ tó ń ta ọmọ ẹ kiri ẹ́. Mo Tiẹ̀ o, èmi ò lẹ́jọ́ tí máa bẹ́ dá o, mi ò lẹ́jọ́ tí máa bẹ́ dá torí kékeré ni tiẹ̀ ń bẹ̀. Ìyàwó kárí láyé, ọ̀kárí kó tó máa ṣomi lójú bí egbére, ọ̀dálẹ̀ dálẹ̀ ọ̀dálẹ̀ kó sílé. Ẹ̀ṣẹ̀ ní tí ọmọ yẹn ṣe fún ẹ, kó bẹ́ẹ̀ gbé ọmọ, kó o dẹ̀ bí, kó o dẹ̀ dọ́lọ́mọ, o mú ọmọ ọlọ́mọ, òfin fùfù, òfin pọ̀ ọmọ ọlọ́mọ dànù. Ó mọ̀ọ́mọ̀ náà lẹ máa sọ ọ́ tẹ́ fi máa wó ilé alájà 10 tẹ́ máa fi wó sílẹ̀, mi mọ̀ọ́mọ̀ náà lẹ máa sọ tí gbogbo ilé ayé fi máa bàjẹ́ tẹ́ bá ti mú yín, mi mọ̀ọ́mọ̀ náà lẹ máa sọ. Omi mi lẹ́jọ́ bá yín rò, ilé ẹjọ́ lẹ̀ ń lọ. Bẹ́ẹ̀ ni, ilé ẹjọ́ ló máa bá yín dájọ́, torí tó bá jẹ́ mi ni mo dájọ́ fún yín sìn tí mi lè ṣe lọ́wọ́ ara mi ní à mo ṣojú ṣáájú, ẹ tètè arrange fún lọ́ọ̀yà yín. Bẹ́ẹ̀ ni.